QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Ayé gbẹ̀ngbẹ̀, kínní kan ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ n ṣí fìlà mi.
Bẹ́ẹ̀ bá ṣe tiyín, máa ṣe tèmi.
Àǹtí Ẹ ó ní reason, ẹ̀yin ẹ̀ mọ̀ wùlẹ̀ ṣe ti ẹ jẹ́ n ṣí fìlà mi.
Alájì.
Ń bọ̀, ẹ máa fún reason.
Ìtẹ̀síwájú, Alájì. Reason ni pé ó wù yín lẹ ṣe.
Kò wù mí o. Ẹ máa gbọ́ reason tí mo fi ṣí fìlà. Ẹ jẹ́ n gbélé náà kúrò. Àǹtí.
Èmi ò wọ tèmi.
Àǹtí Oyèbísí Oyèládé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń ra fìlà àti irun mú fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé mo dé kan sórí. So bọ́n ṣe wá ń fi fìlà yẹn sí, fìlà yẹn àti eléyìí, ó wá ń pàdé ara wọn. So fìlà àti irun mú.
Ah, ó ti yé mi báyìí.
So mo á rí i pé mo ti kà á, ó dà pé ti ra fìlà mẹ́rin. Fìlà mẹ́rin náà ti rà lẹ́nu bá a ṣe wọlé. Àlọ́jọ́ kan tí mo wo small lion jò ní, wọ́n ní small lion yẹn wọ́n ló jẹ́ bíi TJ ìgbà tá a check tá small lion yẹn ẹ bẹ́ẹ̀ dàbí ₦22,000 bọ̀ yẹn. Ah, mo ní ta àwọn yẹn dẹ́ lè ra small lion náà, kò ṣe tó wọ̀n. Ẹnìkan wá sọ fún mi jọ kan pé àwọn ní à àwọn ra flower fún mi jò ní pé mi ń kí àwọn. Mo ní à àmọ́ ń kí ẹ̀yìn flower, bó tiẹ̀ jẹ́ pé 1 million flower wúlò, kò wúlò rárá. In fact, kéèyàn máa sẹ́ni flower gan, kéèyàn máa fàdúrà ràn wá lọ́wọ́ gan better ju flower lọ. Ọlọ́run. So but mo ní láti ṣí fìlà yẹn torí fìlà kan bẹ lórí báyìí. Àǹtí Oyèbísí Oyèládé, wọ́n dẹ̀ ti ra fìlà yẹn. Máa rò pé kélé má disturb àwọn fìlà tó ń wọlé.
Kò lè di tẹ́lẹ̀ fìlà studio lélẹ̀.
Ṣùgbọ́n Ṣùgbọ́n mo rí i pé kí n dé.
Ẹja délé. Ẹ fìlà
Ẹ fìlà tí bí yẹn ń pàdé lè tí mo dé sórí.
Ẹ ó ń pakọ, ẹ jẹ́ kó máa pàdé ara wọn pọ̀.
Kọ́ máa pàdé ara wọn.
Kó máa pàdé pọ̀, Alájì. Ayin ayin.
A jẹ́ pé mo ti dé ńgbà yẹn.
Alájì ti dáná.
Ẹ ṣé gan ni, àǹtí Oyèbísí Oyèládé, ẹ ṣé gan ni. Ọjọ́ yẹn mo á rò, mo ní à small lion gan òun ṣe tó bíi ₦22,000 bí nǹkan ni. Ó yẹ kéèyàn 10 lè ra small lion, èmi gan lè ra bíi márùn fún yan.
Èmi gan lè ra nísìn.
Ọjọ́ kan tí mo rí kíní ẹ wò bá a ṣe ń sọ̀rọ̀ ọjọ́ yẹn náà rèé.
Ó kàn rèdí kọjá ni.
TJ, kí ló kọ àǹtí mo dúpẹ́? Wọ́n kàn ra small lion jọ yẹn, kíní náà kan wọlé ni mo kàn gbọ́ wú. Mo ní ah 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 ah, ṣé small lion tó ń sọ rèé? Ìgbà táwa later check ẹ̀ mọ́ ra small lion yìí náà ṣe nǹkan tó wọ́n jù. Àwọn tí inú wọn bá dùn gan lè ẹnì kódà èèyàn mẹ́rin yẹn, ẹnì kọ̀ọ̀kan lè ra 10 small lion, 20,000, 22,000. Ẹlòmíì gan lè ra márùn, ẹlòmíì gan lè ra.
Ó tiẹ̀ wọ́n.
Bọ́n tó múnú mi dùn lórí small lion yẹn lọ́jọ́ yẹn ni pé mo fojú kàn, kó ń ṣe pé owó ẹ̀ bẹ́ẹ̀ mo rí rí lọ́jọ́ yẹn pé bó ṣe jáde Bó ṣe jáde jọ yẹn tó wá ọkàn rèdí wá láti inú igbó, ẹgbẹ́ báyìí ló gbà wọlé jọ tá à ń sọ yìí.
wúù tó wá rèdí kọjá.
Bó ṣe wọlé, ọkàn ṣe wúù, làwọn èèyàn wá ṣàlàyé pé tó bá jẹ́ big lion ni wọ́n lẹ́nu tiẹ̀ tó máa ń tóbi jù bẹ́ẹ̀ yẹn lọ. Òun ní àbájọ tí àwọn èèyàn fi máa ń búra wọn lórí TikTok, tí wọ́n kàn máa búra wọn pé bá ti búra wọn jù ó gba lion kankan yóò yà. Àwọn tí máa búyàn ní kú TikTok mọ́.
Wọ́n lè kú o.
Kágbótì èbó ni. Anyway, ah, ẹ wo small lion kan 100K o, ọ̀kan ló 100K. Irọ́, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Àwa ti rí i níjọ́ kan báyìí, ó jẹ́ 22, 20 20 kìíní kan, ó jẹ́ $20.
Ó ti wọ́n sí lọ́jà.
Àbí lórí náà ó rà pé $20 àbí nǹkan náà pé bíi $20 àbí? Ok, $20 máa ju ₦20,000 lọ.
Kí ni yẹn náà tún ṣe náà nìyẹn? Anyway ṣá, kókó tó wà nú ẹ̀ ni pé èmi appreciate pé mo fojú kan lion tó dó wú. In fact, n tó múnú mi dùn lọ́jọ́ yẹn ni pé bìbí kan máa ń gbọ́ pé wọ́n ní wọ́n máa ra lion, wọ́n máa ń bọ́ sẹ́ndì lion. Kí ni yẹn? Ah, it's up to 100K. Ah, in fact, a jẹ́ pé ká tún kí àǹtí Dúpẹ́, àǹtí mo dúpẹ́ tí wọ́n rà ọjọ́ yẹn, àǹtí mo dúpẹ́ àti pẹ̀lú àǹtí Oyè, àǹtí Oyèládé.
Ó tó bẹ́ẹ̀. Àǹtí mo dúpẹ́. Táwọn méjì bá ti confirm.
Àǹtí Oyèládé ẹ̀wò èní nìkan wọ́n ti ra fìlà mẹ́rin.
Táwọn méjì bá ti confirm fún yín, adé, ó tó bẹ́ẹ̀ ni.
Ó kà á jẹ́ pé ó tó bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀ nìyẹn. At least àǹtí Oyèládé èní ilé nìkan wọ́n ti ra fìlà mẹ́rin. Torí ẹ̀ mo ṣe kọ́kọ́ sí fìlà ilé pé kí fìlà yẹn kó má dira wọn lọ́wọ́. Bẹ̀tẹ̀ adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́, adúpẹ́.
So ẹ̀yin tí ẹ máa ń send flower, adúpẹ́ lọ́wọ́ tí yín náà. Ṣùgbọ́n àdúrà pè mí ju flower lọ. Ṣé kí ẹ má send flower rárá, kó kàn máa fàdúrà ràn wá lọ́wọ́.
Àdúrà ni, bẹ́ẹ̀.
Ọlọ́run ọtẹ mi lọ́rùn, torí flower yẹn nígbà tí ẹ̀kan fi ń ṣẹ̀fẹ̀, àwàdà lásán ni flower yẹn máa ń dálé lórí tiẹ̀. Tó ok, wọ́n ní big lion is over 800K. Ṣé ó tó bẹ́ẹ̀? Ok, tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ ni ṣá.
Ó tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n lẹ́ni tó diwọ́ báyìí tó ní ká gbà.
Bẹ́ẹ̀.
Ìgbà tó wá náwó yẹn sí, tẹ́ wá open ọwọ́ yẹn, ẹ kàn rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah, ó túmọ̀ sí pé tí nǹkan wá wà nínú ọwọ́ yẹn, bó ṣe máa fún iná nìyẹn.
Ṣàfihàn náà nìyẹn, bẹ́ẹ̀ ni.
Òun ló fi jẹ́ pé mo rí pé àǹtí Oyèládé máa ń sábà ra fìlà tí irun mú. Èmi ilé ni wọ́n ti ra fìlà mẹ́rin.
Fìlà pọ̀ ní store wọn.
Ọjọ́ kan ni wọ́n máa send lion.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan náà máa send ẹ̀. Adúpẹ́ gan lọ gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sí orí ìlà adẹ̀kí pé ẹni gbélé sórí mọ́.
Adúpẹ́, adúpẹ́. Alájì, kẹ́tọ́ máa bọ́rọ̀ ètò ó, kẹ́tọ́ máa bọ́rọ̀ bóyá kẹ́ kọrin.
Ah.
Orin tẹ̀lé máa ń kọ ni orin Òṣùpá tó kọ tó dàbí pé ó bá Portable wí nígbà yẹn tẹ́ ẹ ti kọ́ lórí rédíò.
Ṣé tó níyọ ọmọdé yìí dà?
Ó yà, Alájì, ẹ̀kọ́ ọmọdé yìí dà.
Ṣe rí tí àbá ní parọ́, àwọn tó jẹ́ alápàtà orí social media, tí wọ́n bá fẹ́ ṣètò Ọlọ́run ni o, tí wọ́n fẹ́ parọ́, tó fẹ́ ṣètò Ọlọ́run, ó yẹ kán gé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kán gé kí wọ́n lè jẹ́ kí Saheed Òṣùpá náà rí i pé àwọn èèyàn appreciate ẹ̀. Lóòótọ́, ẹ̀ táwa súnmọ́ wọn, ẹ̀ táwa súnmọ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tí àbá ní parọ́, mi lè sọ pé Ọlọ́run dìídì forin rán Saheed Òṣùpá ni. Kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Òṣùpá ti lórin yẹn lẹ̀.
Orin ẹ wá dàbí pé bó ṣe ṣẹlẹ̀ ló lọ kọrin. Orin díẹ̀ ti wà nílẹ̀ tipẹ́.
Tẹ́ bá fẹ́ test bí Òṣùpá ṣe múrin kan tó, ẹ̀yẹ́ kan wo ìṣẹ̀lẹ̀ kan tó bá ṣẹlẹ̀ nínú ilé yín. Tẹ́ bá kàn rí pọ́ ọmọ kan lẹ́bí tọ́jọ́ máa láìgbọ́rọ̀,
Orin wà fún.
Ẹ kàn rò pé ẹjọ́ ó ní Òṣùpá wo ló wà lẹ́tọ̀ bá kínní yẹn mu ná, ẹ rántí orin tó bá mu.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rí pé ẹ fẹ́ yàwó, ó fẹ́ ya ìyàwó tó jẹ́ kó lọ̀rọ̀ sí, ẹ kàn rò pé ẹjọ́ ẹ fún mi ní Marriage Affairs Saheed Òṣùpá, ẹ play. Ẹ bá rí pé ẹnìkan ló ṣe kinní kan, kinní kan ṣe kinní kan, Òṣùpá ti fi kinní yẹn kọrin, ẹ lọ gbọ́ rẹ́kọ̀dù báyìí. Bí ṣẹ̀ṣẹ̀ ni ká rọ́jú, bí yàrá ń jẹ ni ká mọ́kàn, ó ti dájú pé tó bá le koko, àsìkò kan sì ń bọ̀ tó máa dẹ̀.
Kókó Dẹ̀rọ̀, bẹ́ẹ̀ni.
Ah, ta ni olówó lọ tó fẹ́ máa ronú pé àbáyé ti fẹ́ parẹ́ o? Ẹni kò lọ gbọ́ Stainless Òṣùpá.
Stainless, bẹ́ẹ̀ni.
Inú Stainless Saheed Òṣùpá, ẹ gbọ́ tó ní ìbísẹ́ṣẹ́ ní ká rọ́jú, bí abajẹ́ ní ká máa mọ́ kan ó ti ẹ̀ ń tẹ́tí èyí sì ní kọ́ fún yín.
Bẹ́ẹ̀ni. Ẹ tí ìpè tí mo ní ẹ̀kọ́, ẹ má gbàgbé o.
Ẹbí tí mo ti kọ́ gẹ́ tí ẹ tí ìyanjú ẹ̀ náà.
Rárá. A ti mọ̀ yẹn ọ̀rọ̀ ni.
Ẹgbẹ́ lẹ́gbọ̀n pé
Eléyìí ni kẹ́kọ̀ọ́, Aláàjì. Ó yẹ ẹ̀kọ́ eléyìí.
Ẹ bó láyọ̀ náà, ẹ wà bó láyọ̀ ní kọrin fún yín.
Torí orin yẹn ó bá Portable mu lónìí.
Ẹ wá wọ̀rọ̀ Portable nítorí akọ́mọ̀ àyà síbi ọ̀rọ̀ Portable ká tó lọ síbi ọ̀rọ̀ driver
Bó ṣe ní pé kò mí ti dìbò àgbà tó ń gbé lọ sí prison, orí Òṣùpá náà gbé wọlé.
Ìyá ọmọdé yìí dà o.
Ó wá dàbí pé ẹ bá Aláàjì kan máa fà yẹn lọ pé à wọ́n máa remand sí prison. Orin yẹn wọ́n á kọ ìyá ọmọdé yẹn mo ní Aláàjì kọ́ dídé sọ pé orin Òṣùpá ó ní pìtì ti yọ tiẹ̀ fún ọ.
Ẹ wo Kódà yàtọ̀ fún yẹn, Òṣùpá tó ṣe orin míì tó tún jẹ mọ́rù nǹkan yẹn, ó ní mo fẹ́ gbẹ rébété, mo fẹ́ gbẹ rìbìtì, mo fẹ́ gbẹ kó dán mọ́rán, ó máa ń ba èrè jẹ́ ni.
Díẹ̀ ni.
Ó ní tá a bá bí ọmọ ká mọ̀ kẹ́lákẹ́ bàjẹ́.
Torí tó bá bàjẹ́ tán, àwa náà ni ó padà mọ́ dà láàmú.
Tán. Bẹ́ẹ̀ni.
Kò sí bí Portable ṣe lè má wúlò fún ìyá àti bàbá ẹ̀ tó. Tó bá di àsìkò ìgbà tó fẹ́ níṣòro, ẹ̀jẹ̀ wípé àwọn ni ẹ bí.
Àwọn náà ni ó fi dà láàmú padà.
Ẹ̀jẹ̀ yóò tiẹ̀ yóò ṣò lára wọn, wọ́n filẹ̀ mo fẹ́ sọ.
Hàn lára wọn.
Wọ́n máa mọ̀ lára pé ha, ọmọ ẹni ò mọ̀ ní burú ká fi sẹ́kùn pàjẹ́. Wọ́n náà ibi tó ti máa ń lóṣùpá burú nìyẹn. Èèyàn tí ò bá gbọ́ bọ̀rọ̀ sí lọ́sìn, àwọn á ní kò yẹ kó ṣùpá gbé lọ sí kóòtù. Tẹ́ ẹ bá rántí, Portable ti kọ́kọ́ ó ti jam talk tẹ́lẹ̀.
Ó ti sọ̀rọ̀
Ẹ ṣe kinní kan, ẹ ṣe kinní kan, ẹ bóyá lùjẹ̀nu kan ń gbénu ọmọ yẹn ni kò yé mi. Nígbà tí àwọn èèyàn wá gbọ́rọ̀ yẹn déwájú Saheed Òṣùpá, Òṣùpá wá ní ṣé Portable, ẹ wo, ẹ fi yẹn lẹ́jàre, ọmọdé ló ń dà láàmú. Statement Òṣùpá sọ nìyẹn, ẹ fi yẹn lẹ́jàre, ọmọdé ló ń dà láàmú. Ó dẹ̀ filẹ̀, ó dẹ̀ gbàgbé ẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ rí tí orí tí yóò jẹ ìkó tó bá wà nínú mọ́tò ẹ̀, kí ló kọ ọmọ bus tí wọ́n tan AC fún,
A ṣe wind down, yóò yọrí jáde.
Wọ́n wà ránkò. Portable ti ṣe mistake yìí, ó kọ́kọ́ ti sọ̀rọ̀ ṣàkàṣàkà, àwọn èèyàn dẹ́ rò pé o ìyá ọmọdé yìí dà nǹkan kan pé bó ṣe wá dọ́dọ̀ Òṣùpá, Òṣùpá ní ẹ filẹ̀, ọmọdé ló ń da láàmú jáde, ẹ wo ẹjá fọ̀rọ̀ tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. After àgbà yẹn tó ń Portable tó ṣe wà jáde, ó tó ṣe mí síta tó ní the same Òṣùpá náà.
Òṣùpá ara fi yín pọ̀ alájì.
A fẹ́ dàbí pé ṣé o gbé sùnmí ni Òṣùpá dẹ̀ ti kọrin kan mọ́ra tiẹ̀ gan tẹ́lẹ̀. Ó ní kàn tó lówó ni wèrè ti wà nílẹ̀ lọ́dọ̀ àwọn o.
Wèrè yẹn ò lélẹ̀.
Àwọn èèyàn pọ̀ nínú ayé gan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni pé àfi kí àwọn òbí kan tọ́jú ọmọ láti kékeré. Ṣé ẹ rí tí ó bá ti dàgbà tán, apá ò ní ká mọ́ o. Ayé gbẹ̀ngbẹ̀ ní parọ́ fún yín, tí ọmọ bá ti lè bàjẹ́, apá ò ní ká mọ́. Portable, ipò tọ́lọ́run fi sí, ipò ẹni tó yẹ kó máa dúpẹ́ wájú Ọlọ́run ni. Fáfàní àwọn tí ò mọ bọ́rọ̀ yẹn ṣe lọ, òun ló jẹ́ ní pé lórí ètò tèmi, ọ̀nà mẹ́ta la máa yà sí.
Ọ̀nà mẹ́ta.
Ọ̀rọ̀ tí Portable tá à ń sọ yìí, report gangan tí ròyìn gbé jáde lórí ibi tí ọ̀rọ̀ ẹ̀ dé dúró nílé ẹjọ́ tí ilé ẹjọ́ Upper Area Court nílọrin. Á sọ series 2 ọ̀rọ̀ driver tó gbé Mohbad àti doctor tí ó wà á mẹ́nu débẹ̀ pẹ̀lú ti Sam Larry. Nígbà tí wọ́n gbé, ó tiẹ̀ bàjẹ́ kínní kan, nígbà bá wá gbé dé, nígbà bá fọwọ́ ara ẹ̀ fa wàhálà léra ẹ̀ lórí tán.
Wọ́n ti gbé sọlẹ̀ sọ̀kalẹ̀ ní mọ́tò tẹ́bẹ́ bí Portable ṣe ń sọ̀rọ̀ aláàjì, wọ́n dàbí ẹni tó ní bẹ̀rù Ọlọ́run.
Ìyẹn wá kéré. Ìgbà tó wá
Owó gan ń jábọ̀ lọ́rọ́ ń sáré mọ́ ẹ ẹ tó ṣẹlẹ̀.
Ìgbà tó wá dé kóòtù ní wá ń sunkún pòròpòròpòrò, ṣé wọ́n ọmọ pé omi ń bẹ lójú ẹ̀kọ́ tó mọ̀ dáràn? Ẹ wo bó ṣe wà yìí, òun ṣe tó ti dàgbà, á dẹ̀ mọ̀ pé ilé ayé opportunity ni. Tíyẹn bá ti lórí ọ̀fẹ́, lórí ọ̀fẹ́ yẹn dáadáa, dẹ̀ má fọ̀nbù sí àwọn tó bá jó lóore fún ẹ. Torí pé Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ kó wá ràn yẹn lọ́wọ́, ẹnìkan náà ló máa rán sí yẹn. Ẹni tó máa wá rán yẹn, ò mọ̀gbà tẹ́ni yẹn lè dé o. Anytime lẹ́ni yẹn lè wọlé. Ṣùgbọ́n tó o bá ṣọ́ra, wàá ti fọ́nbù sẹ́ni yẹn. Òun ló dàbí orin áńgẹ́lì mi eléyìí tí Tọ́pẹ́ Àlàbí kọ Tó fi ní áńgẹ́lì ó ló lè fira ẹ̀ ṣe ènìyàn.
Tọ́pẹ́ Àlàbí ṣe.
Ìgbà míì gan ó lè wá in form of wèrè, ó lè wá in form of bí alágbe tó wá tọrọ owó, ó dẹ̀ lè jẹ́ ìyàwó àbí ọkọ tó lúwa ìfẹ́ gan. Bọ̀ tó o bá ti mọ̀ wọ́n, ó lè lọ ṣìwàwù sí wọn tàbí kó o ti fọ́ǹbù sí wọn, wọ́n á ti lọ tán kó o tó rántí pé àṣọ lórí ẹ ló ti wá.
Tó ti wá tó ti lọ yìí.
Tí opportunity bá dẹ̀ ti wá, ẹ̀ẹ̀kan náà ló mọ sábà wá. Ó yẹ kí Portable jókòó, torí wọ́n ní kò sẹ́ni tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹni tó dẹ̀ worst jù láyé òun lẹ́ni tó jẹ́ pé kò ń gbọ́rọ̀ sẹ́ni kankan lẹ́nu.
Yóò gbọ́ síjọba lẹ́nu báyìí.
Kó mọ̀ bá wá di pé ìjọba ló máa wá dáṣẹ̀rí àfún tipátipá.
Ó kàn ń ba reputation rẹ̀ jẹ́ ni.
Àbí ṣó wá dìgbà tó bá ba kárí ara ẹ̀ jẹ́ fúnra ara ẹ̀?
Ó bàjẹ́. Ó ń ba reputation rẹ̀ jẹ́ ni, Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, ṣó dìgbà tó bá gbé fúnra ẹni pé ẹnìkan kò bá kárí ẹ̀ jẹ́? Ijó ló sì kúrò lórí ọ̀rọ̀ Àwọn tí ń wá káàkiri, tí ń sá kiri fún, tí ó tó sá lọ ńlé fún àìmọye ọjọ́.
Torí tó bá jẹ́ pé freedom fighter tàbí ẹni tó ń forí ń bùjọba,
Àbí ìyẹn ọ̀tọ̀.
wọ́n á sọ pé àwọn èèyàn support ẹ̀, ó ń fọ ẹ pé ìjọba ẹ pé ó ń jàfẹ́tọ̀ aráàlú ni.
Abẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n eléyìí
Àmọ́ tí Portable bá jí láàárọ̀ báyìí, "Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi," yọkàn wí wàhálà wo ló ń lè dálẹ̀. Ó tún wá wò sùnsùn tó ń gẹ́dẹ̀ mọ̀ pé wàhálà ò kì í ṣe nǹkan tó dánú àgọ́ ara.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wàhálà wàhálà wàhálà.
Ó wá ní wàhálà lòun. Anyway, fẹ́yìn tẹ̀ ń béèrè wípé ibo lọ̀rọ̀ tiẹ̀ dé dúró, ọ̀nà méjì lọ̀rọ̀ ẹ̀ pín sí. Ẹ wo àwọn nǹkan tiẹ̀ tó kó bá.
Àwọn kan tún kó bá.
Torí pé kò meet up bail condition tí wọ́n fún ilé ẹjọ́.
Bail condition. Aláàjì, ta ló fẹ́ yọjú fún un?
Àwọn tó kó bá òun làwọn tó jẹ́ pé ilé ẹjọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, ilé ẹjọ́ dẹ̀ sọ pé òkè, ẹ̀sùn tó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó wà bailable, ṣùgbọ́n láti lè bail ẹ̀ yẹn, discretion ti ilé ẹjọ́ ni. Àwọn náà lè decide pé ṣé kàn filẹ̀ àbí kàn má filẹ̀. Ó wá depend lórí ntọ́lọ́n bá fi sí adájọ́ lórí time yẹn. Ìyẹn ni pé tó bá filẹ̀, kò ń ṣe ẹ̀sùn kan tí wọ́n lè fìyàn lẹ̀ fún, but ilé ẹjọ́ nìkan ló lè decide pé ṣé ká filẹ̀ àbí ká má filẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́dàá tí ẹlẹ́dàá ya rẹ̀ bá tẹ̀lé rẹ̀.
So ẹlẹ́dàá èyí, ẹlẹ́dàá ẹni yẹn ló máa sọ pókè. Tí adájọ́ bá ní ẹ filẹ̀, adájọ́ láṣẹ láti sọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ní ẹ má filẹ̀, ìyẹn ni pé nǹkan bá sọnù méjèèjì, kò sí ní tí ò bófin wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Adájọ́ bá ní òkè, wọ́n lè bail ẹ̀. Bí àwọn kan náà ti ń tẹ̀lé, ó dàbí kan náà àwọn ọmọ ẹ̀yìn Saheed Òṣùpá, ọlọ́wọ́ náà nígbó ni Portable, ó ní báwọn wèrè ẹgbẹ́ rẹ̀ náà ni. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní hó, wọ́n ní Portable ti fẹ̀yìn Òṣùpá jẹ́lẹ̀ o, ó ti defeat ẹ o, ọlọ́mú Saheed Òṣùpá. Kò tí ì kú nílé ẹjọ́ o.
Ah. Ah.
Orí ariwo yẹn ni wọ́n wà náà bá ní one àtẹ̀mọ̀kọ́ 1 million yẹn ò ṣe anything. Wọ́n ní ẹni tó jẹ́ olórí àwọn olórin ní Nàìjíríà tó jẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Dẹ̀ lẹ́yìn ìgbà yẹn kan lọ wá ẹnìkan tó ní ilẹ̀ ní GRA kan ní ọ̀dọ̀ wọn ní Kwara lọ́hùn. Adájọ́ rẹ̀ dẹ̀ sọ̀rọ̀, ó náà ti fún ní bail o. Ó ní gbogbo àwọn bail condition yẹn, ó ní gbogbo wọn ti ń bọ̀ lójú ọ̀nà. Àfi bó tó ṣe yá tí ìròyìn sọ pé kò meet up bail condition yẹn, pé wọ́n ti ń gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ebi wọ́n ní tìṣù ẹni bàtà.
À ń dọwọ́ bò ní.
Ebi èèyàn máa ń dọ́ọ̀bù jẹ́ kó ń bà fáwọn ayé bọ̀bọ̀ nǹkan kan jẹ́ ni.
Bẹ́ẹ̀ wọn àdárúkọ mi sí àlàyé.
Ẹ̀gbẹ́ yẹn ọ̀ra ó ti yé èsì máa fi ipò jẹ́.
Ẹ̀dọ́wọ́ bò bẹ́ẹ̀ ni. Àwọn tí kò ń kọ́ tí wọ́n ti ń pariwo pé ó ti defeat Òṣùpá.
Lọ́wọ́ àpàdà dé tí wọ́n tún padà lọ já sọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé ilẹ̀ ń yọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok tó jẹ́ pé ẹ̀yin ò níṣẹ́ méjì ju pé ibi tó bá ń tòrò kẹ́ ẹ máa dàrú, tàbí kẹ́ ẹ rí nǹkan tó dáa kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ó dáa, kẹ́ ẹ dẹ̀ máa bàjẹ́. Ó dàbí ìgbà táwọn kan sọ pé, "Ah, Alhaji, ẹ sí nínú justice mọ́, ẹ ti kó nínú justice." Lẹ́sùsù tọrọ ẹ mẹ́mu yó, ẹ ti mẹ́mu.
Wọ́n ti mú yóò.
Ṣé tàbá wá support justice la fẹ́ support? Ìwọ̀nba pé bóyá òótọ́ ọ̀rọ̀ wá, a dẹ̀ rò pé ẹ jẹ́ á put kìíní kó lè right. Bàbá Mohbad, ẹ jẹ́ á ṣe báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ ti ṣe mistake bí báyìí. Ẹ ti ṣe mistake bí báyìí.
Báyìí ní kẹjá gbégbá bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ kan kó ẹjọ́ lọ sí ọ̀dọ̀ adájọ́ kan, kí adájọ́ wá dá ẹjọ́ yẹn based on bó ṣe nífẹ̀ẹ́ ẹni yẹn sí. Ṣébi tó bá ti dájọ́ yẹn tán, ìyẹn dẹ̀ máa gba appeal lọ.
Appeal lọ.
Ìyẹn ni pẹ́jọ́ tó ń sọ ti rubbish, á dẹ̀ lọ sí appeal court.
Bẹ́ẹ̀ ni.
Appeal àwa sọ, tó bá jẹ́ pé ntẹ́ni yẹn dá ò dá, appeal ẹ̀gá tó rí fà sí pé adájọ́ wo ló dá. Ló fi jẹ́ pé adájọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ bó bá ṣe lọ. Instead, adájọ́ máa advice tó bá jẹ́ èèyàn tiẹ̀ ní pé ẹ wá o, ẹni yìí ó ní case o.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀rí àwọn èèyàn ti ń béèrè pé autopsy result, wọ́n ní kí náà fẹ́ ṣe sí báyìí. A mọ̀ pé láìpẹ́ ọjọ́ ọ̀nà àbáyọ máa wà. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pa àti dé.
A kí gbogbo lé pé a kú ojúmọ́ o láti apá bí yìí. A kí wa pé ẹ káàárọ̀ o, a kí wa pé ẹ káàsán. Bẹ́ẹ̀ ni.
Akíwá pé ẹ̀ka alẹ́ o lápá ibi tó bá já sí látọ̀dọ̀ tí ń ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tí wàá ń bì ọwọ́ ọ̀sán la wà. Akíwá kú ọjà ajé ọjọ́ tòní o. Akí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí Facebook, tẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń wà lórí TikTok, tẹ̀ ń gbọ́ wa, tẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí rédíò pátápátá. Akí gbogbo ilé pé akójúmọ́ ọjọ́ tòní o. Lónìí ọjọ́ ajé, kí ajé kó wá fi lé gbogbo wa, kó wá fi ṣèbùgbé o láṣẹ Èdùmàrè. Ajé kó wá bá wa dọ̀rẹ́ pọ̀ lọ́jọ́ tòní o. Ajé kó wá bá wa jẹ, kó wá bá wa mú lọ́jọ́ tòní. Lórúkọ aláṣà tó ìdarí iléeṣẹ́ QH Radio tá a ní ká kọrin òṣùpá tí wọ́n kọ fún wa, a kí wọ́n pé wọ́n kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn, nítorí pọ́kùn ilé mi náà.
Alhaji ìtẹ̀síwájú, ẹ kú ọjọ́ mẹ́ta.
Nítorí pọ́kùn ilé mi náà.
Akíwá wa tún ti dé sí àkànṣe iṣẹ́ àtọ́jọ́ tòní. Ètò wa, ètò yìí, ètò current affairs ni a tún ti bẹ̀rẹ̀ báyìí. Orúkọ tèmi náà ni Bímbọ́ Lágbájú tó wèé mọ̀ sí Àyíbọ̀bọ̀. Lẹ́ẹ̀kan sí, àkíwá pé ẹ̀ka àsán látàpá bí yìí.
Tó ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ nìyẹn. Lóko tìjẹ́ of Ghana tí àjọ wa ní agodo, òun náà là ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò tí yín tòótọ́. Quadri Hamzat, a jẹ́ pé àwọn ètò tèmi ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé àwọn nǹkan tá a sọ fún yín pé a gbé wá, eléyìí tó kan Portable ń bẹ̀, òun láti dọ́gbọ́n sáré fi ẹsẹ̀ kan yà sí yẹn. A dẹ̀ máa lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tá a bá ti kí gbogbo wọn tán, á wà á padà láti polówó ọjà. Tá a bá ti polówó ọjà tán, tó kò sí nǹkan tó ṣẹ́kù náà kọjá wípé ká bọ́ sínú agbami ètò. Series 2, ọ̀rọ̀ driver àtọ̀rọ̀ doctor àbí dókítà ní ká pè àyè gbẹ̀ngbẹ̀. Ṣé dókítà ní ká pè àbí dókítà?
Dókítà.
Dókítà oníṣègùn òyìnbó.
Oníṣègùn òyìnbó.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, ẹ já sáré délé iṣẹ́ Kibla Time. Ẹ já ṣe bẹ́ẹ̀, ẹ já ṣe bẹ́ẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Fẹ́yìn tí ẹ bá gbọ́ fóònù nọ́mbà wọn dáadáa, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Lẹ́yìn ìgbà yẹn, ká sáré kí gbogbo àwọn tó ti wọlé sí orí ìlà.
Bẹ́ẹ̀ni.
A kí Mr. Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà.
A kí wọn, a kí wọn káàbọ̀.
A kí Grandma Ọláníyàn, Amẹ́ríkà làwọn náà wà.
A kí wọn káàbọ̀.
A dẹ̀ kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ o.
A kí Alájà Bùnmi àti Mọ̀dínà, ìyá àwọn boys. Alájà Animashaun láti United Kingdom, a kí wọn káàbọ̀. A dẹ̀ kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
A kí wọn.
Mrs Lawal, a kí àwọn náà káàbọ̀ láti Amẹ́ríkà. Káàbọ̀ Grandma Busari láti Amẹ́ríkà náà ni.
A kí wọn káàbọ̀.
A kí wọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Ambassador Májì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà, Ambassador Májì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn, a kí pé ẹ káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
A kí wọn káàbọ̀.
A kí àwọn pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí Alájà Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys.
A kí wọn káàbọ̀.
Amẹ́ríkà làwọn náà wà. A kí Mrs Margaret Agboola láti United Kingdom. Engineer Kunle Ibrahim, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà yẹn, kí a lọ kí matron, kákìyà ẹgbẹ́, kákí mọ́mì, màmá olóyè rẹpẹtẹ.
A kí wọn káàbọ̀.
Kí A kí wọn káàbọ̀ nítorí pé obìnrin làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Akimetron wa, ìyá ẹgbẹ́ QH Radio, Lọ́lí Mama.
A kí wọn káàbọ̀.
Akílọ́lí Pumping Mama àti gbogbo àwọn kan tẹ́yìn náà bá fi kún Lọ́lí.
A kí wọn káàbọ̀
Orí ọwọ́ ti Lọ́lí Mama tá a dé yẹn, òun ló jẹ́ kí n rántí kinní kan tá à ń bá lọ. Ìyẹn lórí ọ̀rọ̀ tá a sọ pé ó ṣẹlẹ̀ sí ajínrere QH Radio.
Bẹ́ẹ̀ni.
A sọ pé a fẹ́ kí gbogbo family, gẹ́gẹ́ bíi pé ajínrere QH Radio, àwọn náà jẹ́ strong member, Tá a dẹ̀ mọ̀ pé Dubai ni wọ́n wà tẹ́lẹ̀ kó tó di pé problem yẹn dé tí wọ́n fi land sí Nàìjíríà.
Member.
Àwa ń bẹ gbogbo ẹ̀yin family member QH Radio family pé kẹjọ bá ṣe ti máa ń fọwọ́sowọ́pọ̀ tẹ́lẹ̀ lórí àwọn tá a ti ṣe fún sẹ́yìn, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ lórí tajínrere yìí náà, pàápàá jùlọ ṣẹ̀ǹgbẹ́ tó ti struggle jìnnà, tó ti lọ sí Dubai, tó ti lọ àìmọye ọdún, tó wá jẹ́ pé problem ló padà dá padà sílé. Abẹ gbogbo ẹ̀yin èèyàn ìpè kẹjọ. Etí mo fi sọ̀rọ̀ débẹ̀ yẹn ni pé àwọn èèyàn dá sí bí agbára wọn ṣe mọ̀. Èèyàn mẹ́ta ló ti dá sí before ìjẹta.
Ìjẹta.
Bọ̀gbà tó di níjẹta tí Lọ́lí Màmá dá sí, ẹ mọ̀, àwọn contribute nǹkan tó jẹ́ pé ó ní weight. Òun la wá rò pé tá a bá lè rí yẹn bíi márùn mẹ́fà bíi ti Lọ́lí Màmá yẹn, at least irú ajínrere, inú ajínrere máa dùn, wọ́n á lè máa bẹ̀rẹ̀ business míì. Ẹlòmíì kún bẹ́ẹ̀ tí pé tọ́lọ́run bá ti kọ́ pé Nàìjíríà ní oríire rẹ̀ wà, á padà Nàìjíríà.
Wà. Síbẹ̀.
Tó bá ti rówó ṣe business, Ọlọ́run dẹ̀ gbàdúrà.
Dá lóhùn.
Òun gá máa rò pé tóun bá ti mọ̀ ní kóun ti padà sí Nàìjíríà tipẹ́. Aki great grandma láti UK pé màmá káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
So ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama fún contribution wọn fún ti ajínrere QH Radio náà ẹ, torí pé àwọn náà gbé kinní yẹn sókè. Ẹ mọ̀, donation yẹn wà nísàlẹ̀ ohun, ẹ mọ̀, àwọn èèyàn try o, àwọn tó dá sí yẹn wọ́n try o, adúpẹ́ lọ́wọ́ wọn o.
Bẹ́ẹ̀ni. Adúpẹ́ o, Adúpẹ́.
But kinní yẹn wà nísàlẹ̀, ẹ mọ̀, bí ó dàbí pé kí a máa lọ sí 100%, kó wá jẹ́ pé n ta rí yẹn ò ju bí 5% lọ, ṣe é gbó kéré gan.
Bẹ́ẹ̀ni, ó kéré.
Bó ṣe rí nìyẹn.
Ó kéré.
But àwọn tó donate 5% yẹn, adúpẹ́.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́ lọ́wọ́ wọn, but à ń rò pé tabarẹ́ni tó jẹ́ pé òun náà mọ̀pọ̀ lọ́hún bless òun, ṣùgbọ́n àti Lọ́lì Màmá wa fi sí i, òwe tí máa fi sọ̀rọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So bí Lọ́lì Màmá ṣe wá fi kinní yẹn sí i, ó wá kúrò bí 5, ó wá lọ sí bí 30%. Ṣe ti rí nǹkan bẹ́ẹ̀?
Àgbọ̀yé.
Ó kúrò láti 5, ó wá lọ sí bí 30%.
30.
Ṣe ń pé tá bá lè rí wọn bíi márùn síbẹ̀ yẹn tí wọ́n jẹ́ mẹ́fà, so kinní yẹn lè kò ń ṣe pé dandan náà ni kó pọ̀ jù, bọ̀ kó jẹ́ nǹkan kan tó jẹ́ pé ó ti yé yín tá Tínú ẹni yẹn á lè dùn.
sí. Bẹ́ẹ̀ni. Tábù yìí. Á dùn.
So ìdí tá a fi dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá nìyẹn pé wọ́n ṣe fún support tí wọ́n fún wa lórí ti ajínrere QH Radio yẹn. A dẹ̀ tó fi yẹn kí wọ́n káàbọ̀ sórí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Aṣọ kìíní kan lọ́jọ́ kan pé ẹni tó bá lóun ò fẹ́ justice fún Mohbad, ọ̀tá Ọlọ́run ló ní tọ̀hún.
Mohbad, Ọ̀tá ara rẹ̀ gan-an.
Ọ̀tá rẹ̀ ni.
Mẹ́ torí pé n tó ń ṣẹlẹ̀ sí bó kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí. Ìjà tá à ń jà ni pé kó má ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan mọ́.
Àbí?
Ẹni tó bá wá justice fún Mohbad, ọ̀tá rẹ̀ gan ló ń gan.
Òun gan tó ń ṣọ̀tá fúnra ẹ̀.
Òun gan ṣọ̀tá fúnra ẹ̀ torí kò síbi tí ò lè ṣẹlẹ̀ sí, Alájì.
Wọ́n ládùúgbò gbé orin jáde, wọ́n ló pe táìtù orin yẹn ní Justice for Mohbad. Mo wá wò lọ́jọ́ yẹn pé ṣé àdúrà ń wá ẹni wa ni?
Ìgbà yẹn láàárọ̀.
Àbí báwo? Ṣáàdúrà ń wá ẹni wa ni? Nígbà tí àdúrà tó jọmọ ìyá Mohbad bá gbórin jáde tó wá sọ ní Justice for Mohbad. Ah, Justice for Mohbad. Ah, ṣé wọ́n wá justice ni? Ẹ wá wo.
Ẹni pé mo rẹ́rìn, Alájí, torí pé ẹ tí wàá justice gbórin jáde pé justice for Mohbad.
Ó ga o.
Ìwọ tí wọ́n invite sí conference.
Ó ga o. Ilé ayé, ilé ayé ó gùn gan, ilé ayé gùn gan o, ó gùn gan, oríṣiríṣi lẹ́ẹ̀kan.
Press conference meeting tó ṣe tán invite tó ò lè sọ̀rọ̀ ńbẹ̀ nípa ikú tó pa ẹ̀gbọ́n ọmọ ìyá rẹ̀, owó wa ló ń ṣòro jáde justice for Mohbad.
Ó ga gan. Ẹ wo, a máa sọ fún yín.
Ẹ tó wá ń gbé ní gógó ló ń gbé ní gógó, Alájí.
Ẹ jọ, àwọn kan sọ pé àwọn èèyàn like àdúrà. Báwo náà ṣe lè like ẹni tó deny àti sòtọ̀rọ̀ nípa ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀? Èèyàn olúwa ló ń like irú ẹni yẹn.
Àdúrà ọ̀tá Ọlọ́run ni, ọ̀tá ara rẹ̀ ni.
Àwọn èèyàn ò lè like irú èèyàn bẹ́ẹ̀. Ok, ṣé àdúrà lè sọ lẹ́ni pé òun fẹ́ sọ Ìṣẹ̀lẹ̀ ikú tó pa ẹ̀gbọ́n òun, ṣé àwọn èèyàn ní nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ni.
Kíákíá ni wọ́n máa nífẹ̀ẹ́, but èèyàn tó bá wà ní direction yẹn n tó fi wá ba ọ̀rọ̀ jẹ́ pátápátá, ó dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ lórí tó pa ẹ̀gbọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, ó ń dùn àwọn èèyàn, ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀. Later ló tún wá jáde pé iṣẹ́ tó gbé sílẹ̀, legacy tiẹ̀, oníkanjẹ́ kò continue.
Wọn kì í continue legacy yìí. Àwọn ọmọ Bàrí gan continue legacy Bàrí.
Ṣé ìbílẹ̀ pé àárọ̀ ọmọ Bàrí tó búlò bí Bàrí láti bàbá ti kú?
Kò sí, Aláàjì, iṣẹ́ tó lọ rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wàláì, bí Bàrí ṣe lóun jẹ́ kinní tó àárí ọmọ Bàrí. Ẹ wá wo àwọn aráàta.
Aláàjì. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó lọ rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìjọ tí bàbá òbí ṣe bẹ́ẹ̀ dé, ọmọ òbí mẹ́ta àbí méjì ló kọrin. Wọ́n ń kọrin bí òbí, ṣùgbọ́n wọ́n á kọrin bí òbí gangan.
Oúnjọ ni.
Àwọn ni àwọn ó dẹ̀ jórin bàbá òbí o. Bí wọ́n ṣe máa sọ nìyẹn. So iṣẹ́ tó lọ rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan pa tàdúrà o, torí a treat ọ̀rọ̀ yẹn lánàá níbi tí àdúrà ti sọ pé ó láwọn èèyàn ò fẹ́ kí, ó láwọn èèyàn hate òun, ò fẹ́ kó ń continue legacy tí Mohbad fi sílẹ̀.
Wọ́n fẹ́ wọ́n ṣe justice for Mohbad. Ṣé òun gan fẹ́ràn ara rẹ̀, Aláàjì?
Òun ló ń fẹ́ràn ara òun.
Kò fẹ́ràn rẹ̀, Aláàjì, torí òwe Yorùbá tó sọ pé ikú tó ń gojú bẹ́ẹ̀ ni òwe la ló ń pa fún ni.
Òwe ńlá ló ń pa fún ni.
Ikú tó pa ẹ̀gbọ́n rẹ̀ tó mọ̀, ìwọ tó gbàgbé pé àwọn tó ṣekú pẹ̀gbọ́n ẹ̀, wọ́n lè ṣekú pa àwọn náà gbà tó bá yà.
Kọ́mọ́ dàbí pé kú tó pẹ́lẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
The same ikú ló tún máa pẹ́ àdègbàdúrà kádùá òkú.
Àwọn ògbàdúrà kò kú.
Ṣùgbọ́n kó sọ, ah God, ọlọ́mọ má ṣe yẹn lọ́mọ ìyá Haúsá o.
Àmì o.
Mi mẹ́ tó sọ́njọ́ ní ìpele gan ti fẹ́ jọmọ ìyá Haúsá lọ.
Ó jọ ọmọ alájà, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó ń ṣẹlẹ̀ nínú ilé wọn tá à ń rí.
In fact, lédè kan a kú ti torí ẹ̀ sí around lọ́jọ́ tí driver sọ̀rọ̀ ní corona.
Bẹ́ẹ̀ ni. A kú oríire tí driver àti doctor.
Torí oríire.
Abẹ́wárí D D dókítà, driver.
Ok, ah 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 ó mì pé dídì làwọn tó fẹ́ lànà fún wa.
Dídì làwọn tó fẹ́ tó lànà fún wa, dókítà, driver. Ẹ wá mọ tó tìyàn lójújú, Aláàjì, driver yìí ṣọmọ Yorùbá.
Ètò fọ́ní o.
Driver yìí ṣe Yorùbá, ọmọ Ìgbò ni. Driver sọ tójú orin tó ṣẹlẹ̀ kò mú kànmọ́kàn o.
Ajajajaja.
Ẹ tó wá jọ́ ọmọ ìyá rẹ̀ tó lóun wá justice, tó ń kọrin justice, kò jáde sòótọ́ ọ̀rọ̀.
Ah. Wàláì tàláì, driver yẹn sọ̀rọ̀.
Ọmọ Ìgbò.
Driver yẹn sọ̀rọ̀. Èmi wàá Ọlọ́run ló wà mọ tó ṣẹlẹ̀ o. Ṣe mọ̀ inú ìjọ táwọn yẹn ti ń lọ sí, even ọ̀rọ̀ ẹ̀ clear ju ti spending lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ driver.
Inú ọ̀rọ̀ driver báyìí, Aláàjì, spending òun náà ní kankan nínú kọ́bọ̀dù ètò ń ti pamọ́ tí ò jẹ́ káwọn yẹn mọ̀.
Bẹ́ẹ̀ torí driver ni spending nígbà ṣe délé òun lọ sílé tòun.
Òun ò sí ń bẹ́ẹ̀.
Ṣùgbọ́n driver lẹ́nìkan kan ò lọlé.
Ó lẹ́nìkan kan lọ lé pé òun wà tilẹ̀ fi mọ́.
Ọ̀lẹ́nìkan kan. Nítorí wàá fọ́nì tí a mọ̀ bóyá ẹlẹ́dàá Mohbad ló ṣiṣẹ́ níbẹ̀, òun ni pé driver ní báwọn ṣe dé, due to pé ńgbà tí Mohbad bínú, due to pé inú tí Mohbad bí tó fi blow for glass nígbà tó ń bínú sí Prime Boy, torí wọn driver ni wọn jà, ó ní Mohbad ló ń bínú sí Prime Boy tó dẹ̀ ń kó blow for. Now ó wá ló ń fi mọ́tò òun block gate ilé Mohbad, àfi bí èpò mọ̀ pé kankan fẹ́ ṣẹlẹ̀ tó rò pé mi ò ní jẹ́ kẹ́nì kankan ó jáde.
Aláàjì,
Ó lóun wá fi mọ́tò òun fi block, ó ní débi pé ẹ bá fẹ́ kọjá wọ́n láti kan ilẹ̀kùn mọ́ òun lórí.
òkú ti kú, Aláàjì, ẹ̀ tó kú là ń parọ́ mọ́.
Ẹ̀ tó kú là ń parọ́ mọ́.
Ká ní pé Mohbad wà láyé àti tí dírẹ́fà bá fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ tán jálẹ̀, ó ti ní tí dírẹ́fà, ó ti ní tí Mohbad ti bá dírẹ́fà sọ láti ṣó nígbà tá à ń padà bọ̀ nílé.
Ok, ah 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 ń bọ̀ ń bọ̀ ń bọ̀,
Torí tá bá wò lọ wò bọ̀, dírẹ́fà ti parí iṣẹ́ ńgbà tó gbé wọn délé, ó yẹ kó máa lọ ni.
mo ń bọ̀ o. Ah, ibo lẹ tó yà sí i?
Nínú ọ̀rọ̀ yìí kí wọ́n ti gbé dírẹ́fà kan páàkì mọ́tò sínú géètì o. Ó páàkì mọ́tò láti blọ́ọ̀kì gate entrance.
Ok, bó ṣe sọ pé ó lóun fi block, ó ní ẹ ń bá fẹ́
Ẹ tó bá fẹ́ jáde so, Aláàjì.
àfi bí èpo dẹ̀ mọ̀ pé àwọn kan máa jáde ló fi nígbà tó di bí aago 3 lóru, ó láwọn kan jáde, wọ́n kan gate, wọ́n kan ilẹ̀kùn mọ́ lára pé àwọn fẹ́ lọ ra oògùn fún Mohbad.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Ẹ̀ ń sọ̀rọ̀ pé bóyá ó ti ní ọ̀rọ̀ tí Mohbad ti bá drivers torí parking rẹ̀ yẹn ó wà suspicious o.
Ohun tó ti bá dírẹ́fà sọ, dírẹ́fà sọ, ó wà suspicious, Aláàjì.
Ta nìyẹn?
Ó park, ó fi block ẹnu ọ̀nà entrance.
Ẹ lọ wo yẹn àtúpẹ̀ yan ọ̀pá kí ló ń fẹ́.
Ó fi park ọ̀nà entrance. Ó ní nítorí ó ti bá Mohbad sọ, torí nígbà tí wọ́n ń lọ sí show, the same car náà ni wọ́n gbé lọ.
Ah ah ok,
Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ ọ́nu mọ́tò tó ti ní issue, àmọ́ tí dírẹ́fà ti bá Tí Mohbad tó ti bá dírẹ́fà sọ ní show tó kíyèsí bó ṣe ń lọ àtàn bọ̀ fọmọ ẹ̀kan ilẹ̀.
Tó bá sọ tàbí bóyá nǹkan tí dráìfà kíyèsí bí wọ́n ṣe ń lọ àti bí wọ́n ṣe ń bọ̀ pé à kò ní yẹ kó ń fọmọkùnrin ilẹ̀ báyìí o. Due to pọ́lọ̀ ló mọ tó gbọ́ ẹ̀ ń kò ní ibo lòun.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ló ń gbọ́ olóṣì àti olórí burúkú.
Alhaji kátówá wò náà, kò sírù ìjà tán lè jà ń bẹ̀, kò kán dírẹ́fà o. Àwọn méjì mẹ́ta kọ́ ló wà ń bẹ̀, wọ́n pọ̀, ó pọ̀ torí wọn nulẹ̀. Iṣẹ́ tiẹ̀ ni pé sẹ́fíìsì tiẹ̀ ni pé wọ́n rẹ́ǹtì mọ́tò, wọ́n dẹ̀ rẹ́ǹtì mọ́tò fún 3 days. Ọjọ́ tó rẹ́ǹtì mọ́tò fún náà nìyẹn fún show. Gbàtọ́ dẹ̀ ti padà délé, òun wọn ti parí, kó ń padà sí company ni. Ó ti ní tí Mohbad ti bá dírẹ́fà sọ́ngbà tán wà ní show.
Ibòmíì lè máa tó yà sí torí wọ́n lẹ́yìn
Tàbí nígbà tán dé ilé, ṣe é pé ìjà gbogbo ẹ̀rọ ńlá mú jáde, ọ̀rọ̀ ìjà pọ̀ nígbà tán ká tó dé ilé. Bóyá lé ló ti sọ fún pé dírẹ́fà, gbogbo tí wàá bá gbà tí ilé òfin mọ́, òun á san. Òun fẹ́ jẹ́ kí nǹkan tó bá ṣẹlẹ̀ bí kò ṣojú ẹ̀, kò gbọdọ̀ jẹ́ kí anybody jáde, kó park mọ́tò. Torí tó fi mú dírẹ́fà bẹ́ẹ̀ ṣe ló park mọ́tò sẹ́nu náà. Alájì ó wà suspicious.
Ohun tó sọ, ó lóun fi block gate, ó lóun fi block gate ẹnu ọ̀nà ilé Mohbad.
So ẹni tí ó bá jáde gan yóò gba mọ́tò.
Ìgbà téèyàn dẹ̀ jáde lóru lóòótọ́, ó ní wọ́n gbá gate, wọ́n gbá lẹ́kùn mọ́ lára pé àwọn fẹ́ lọ ra oògùn fún Mohbad. Ní tó wá fọ́ ni, ó ní gbòdì ní aago 9 lòun tó jí.
Láàárọ̀.
Ó lóun dẹ̀ kan ilẹ̀kùn, òun kan géètì títí títí, ó ní 2 hours lòun fi kan géètì. Ó lẹ́nìkan kan ò dáhùn lóhùn nínú ilé wọn.
Nínú ilé wọn.
Aago 11 àárọ̀, ó látago 9 lòun ti ń kàn. Ó nígbà tó dẹ̀ di bí 11 after 11, Wùmí dẹ̀ yọjú sóun.
Láàárọ̀.
Lòun dẹ̀ ní sálàáfíà lẹ́wọ́n lọ́ba lálàáfíà lọ́wọ́ wà kankan. Ó ní lòun fi lọ. Ẹ wá wo gbogbo history yẹn tó rọrọ̀ yẹn ti ṣẹlẹ̀ àti ok àti sọ láti bí ìjẹta bí nǹkan.
Ó mì pé tí dírẹ́fà fi lọ́njọ́ yẹn, Alájì, wọn à jẹ́ kí dírẹ́fà mọ̀ pé nǹkan, dírẹ́fà mọ̀ pé Mohbad ti kú.
Bẹ́ẹ̀ ni. Ah, àwọn náà wà ló kù.
Ó náà mọ̀ ń sọ, dírẹ́fà ò mọ̀.
Driver wa ni tó fọ́ ní bó ṣe wá lọ lé tán. Ṣe é pé ẹjọ́ ẹ̀yin tẹ̀ wá lórí ìlà, aago mélòó ni nọ́ọ̀sì ló ń wá ná? Ṣé 12:30 àbí 2:30?
12:30, 2:30 ni o. Ṣé 12:30 ni?
Mo fẹ́ káwọn èèyàn rán wa létí. Ẹjọ́, ìgbà wo ni nọ́ọ̀sì sọ pé òun wá sí ilé Mohbad tó lóun wá treat ẹ̀?
Ilé Mohbad.
Ṣé 12:30 ni àbí 2:30? Ó ní nǹkan tí mo fẹ́ fàyọ láàrin àyè gbẹ̀gbẹ̀, so ẹ lè mọ ibi tí ẹ ń lọ.
12:30 àbí 2:30?
Àwọn 2:30 ni.
2:30 ni, 2:30, kì í ṣe 12:30 bẹ́ẹ̀ ni.
Òun làwọn ẹni tí ń rán wa létí yẹn, 2:30. Ok, ẹ ṣeun.
2:30 ni.
2:30 náà pé.
Bẹ́ẹ̀ ni.
Now, ibi tí mo wá ń lọ ni pé driver ní bó ṣe wá dago 9 láàárọ̀, ṣe é pé 2:30 ọjọ́ Tuesday ni nọ́ọ̀sì ló ń wá.
Bẹ́ẹ̀ ni. Ló ń wá.
Driver wá ní bó ṣe dago 9 àárọ̀ Tuesday.
Àárọ̀ Monday. Àárọ̀ Tuesday ló ń kanlẹ̀kùn.
No, ẹ̀kún wọ́n dé ní alẹ́ Sunday.
Alẹ́ Sunday, ẹ̀hẹ́n.
Mọ́júmọ́ Monday.
Monday.
Ó kànlẹ̀, kò di 11 kankan roughly, ó rí kò rí, nǹkan ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀, òun ṣáà ti lọ ní Monday after after 11 ló lóun lọ.
Níjọ́ Monday, ẹ̀hẹ́n. Níjọ́ Monday, bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀dẹ̀ pé báwọn kan ṣe ní Monday ni Mohbad kú, làwọn kan ní Tuesday, but later information Monday yẹn ló wá ń pọ̀ jù báyìí.
Ẹni Tuesday báyìí, bẹ́ẹ̀ ni.
Now, nọ́ọ̀sì dẹ̀ lòun wá tọ́jú Mohbad bíi 2:30 PM níjọ́ Tuesday.
Níjọ́ PM níjọ́ Tuesday.
Ibi tí mò ń lọ nìyẹn. Ó lóun rí Mohbad tóun tọ́jú ẹ̀. Ọ̀rọ̀ náà wá fẹ́ jọ ọ̀rọ̀ ẹni tó lóun bá Mohbad ya fọ́tò lọ́sípítù.
Fọ́tò.
Ọlọ́run ló ní ká máa pariwo pé fọ́tò yẹn dà, fọ́tò yẹn dà, fọ́tò yẹn dà.
Fọ́tò yẹn dà ẹ́.
Àṣé arrange ní kíní yẹn. Ó dẹ̀ ní bá ṣe gbé Mohbad lọ́sípítù, ó lórìn ní òun bá ya fọ́tò pé mo àṣé wọ́n àrèjì ni. Ibi tí mò ń lọ ni pé nọ́ọ̀sì lòun wá ní 2:30 lọ́sàn-án, dráìfà ní aago 9 àárọ̀ ọjọ́ Tuesday. Ṣẹ̀gbọ́n nọ́ọ̀sì lòun wá ní 2:30, dráìfà ní aago 9 àárọ̀ ni wọ́n pe òun pé Mohbad ti kú.
Lọ́sàn-án Tuesday. Bẹ́ẹ̀ ni. Òun.
Wọ́n láwọn yẹn ti pe òun aago 9 láàárọ̀.
9 àárọ̀ wọ́n ti pẹ́ pé Mohbad ti kú. Nọ́ọ̀sì dẹ́dẹ̀ 2:30.
Ẹ wo, ìjọba gan máa ṣẹjọ́ yìí. Ìjọba ò ní fẹ́ bọ̀, wọn ò ní fẹ́, wọn ò ní information Monday yẹn ló ń information Monday yẹn ló ń rhyme.
Ọ̀rọ̀ tí ẹ ti ọ̀rọ̀ tí ẹ ti sọrí, Alájú, ni ó padà ṣẹlẹ̀ tí ìjọba ò bá ṣọ́ra. Ìjọba tó yẹ kó dájọ́ yìí, tí wọ́n bá ṣọ́ra, àwọn ni wọ́n padà kọ́ pín lọ rojọ́ ìdí ìjọba àgbáyé, ìdí tí wọ́n ṣe dá ẹjọ́ yìí látijọ́ yìí, torí àròbóyá pé ẹjọ́ yìí Nàìjíríà nìkan ló mọ̀ tí wọ́n ti ń tẹ̀lé.
Níwájú ìjọba àgbáyé.
Nígbà tó bá yá, ó máa di ẹjọ́ gbogbo àgbáyé.
Torí ó lè ní àwọn tó jẹ́ pé wọ́n ń follow case tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ for now,
Kíyèsí yìí bó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
tí wọ́n dẹ̀ ń rò pé ìbò ló fẹ́ já sí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé tá a bá ní ká wò ó, Information Monday yẹn, in fact, báwọn kan ṣe ń dákọ pé mo rí àwọn kan tí wọ́n ń tẹnu mọ́ pé aago 3 òru tí àwọn bọ́ìsì yẹn jáde pé wọ́n fẹ́ lọ ra oògùn, àwọn kan ní táìmù yẹn gan ni Mohbad kú.
Ló pọ̀ jù. Ra oògùn.
Ṣùgbọ́n nítorí pé àsì mẹ́ ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ náà fọ́ ni, àìsí mbẹ́ kò jẹ́ ká mọ̀ nǹkan tá a lè sọ.
Bẹ́ẹ̀ni. Láàlẹ́ bá wọn dá sí.
Ṣùgbọ́n ó yẹ ká mọ̀ pé ọmọ tí wọ́n pọ̀n ẹsẹ̀ sì ń yọ ọ́ lẹ̀.
Yọ ta.
Ẹ ò gba dráìvà dé, ọ̀rọ̀ dráìvà yẹn clean. Bóyá ibo tó wá jẹ́ ni o, torí sẹ́yìn pé gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí Mohbad kò sí ẹ̀yà míì nù wọn.
Nítorí kó dójú ti Yorùbá ní pé ẹni tó jọmọ ìyá ẹ̀kan tó lòun lọ ń kọrin justice for Mohbad nísìn, ó sọ ohun tó ṣẹlẹ̀, ó wà ló lọ ń kọrin. Ṣé inú rẹ̀ láti fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ni?
Ṣé ẹ̀ pé ká ti àpọ̀ fẹ́ kọrin justice for Mohbad, kò bá tiẹ̀ sì jẹ́ pé ẹni tó ti ready láti support justice.
Ẹni tó ti ready láti support justice láti lẹ̀.
Ikọ́ dàkọ̀ tiẹ̀ jẹ́ kó ló ń jẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí gan, kò tún sí ìbéèrè nísìn. Kí ló wá dé àdúrà wọ́n lọ ń kọrin? Èmi náà kọrin ní ajé, mo kọrin ajé. Meanwhile, kò sí tó burú nù kí àdúrà ò gbégbèsè. Mo gbọ́ gan pé wọ́n làdúrà, wọ́n ní kò kọrin lójú ayé Mohbad.
Kò kọ́, Aláàjì.
Èmi tiẹ̀ ń gbọ́n bìkan ni wọ́n ní kò ṣe, wọ́n làdúrà ò kọrin lójú ayé Mohbad.
Kò kọrin lójú ayé Mohbad rí, kò jẹ́ nǹkan kan. Mohbad ṣe mú wa nulẹ̀ kó mọ tọ́jú ẹ̀ kó ń sọ dé èèyàn ni.
Iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn tó ń béèrè justice.
Aláàjì, ibi tí mo máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
So ọ̀rọ̀ dókítà, ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ tó ń sọ?
Bẹ́ẹ̀ni. Mo gbọ́dọ̀ ok. Ọ̀rọ̀ tí dókítà náà.
Ṣé ẹni pé wọn àti
Aláàjì, wọ́n sọ pé ọ̀rọ̀ dókítà dàbí pé àpọ̀rọ̀ kò kágbọ̀n.
Ok.
Ká ní dókítà lọ ṣe mistake sọ wípé ah,
Ààyè ni ẹgbẹ́
bàtà gbé dé o, ààyè ní o, òun ṣì rí báyìí o. Ọlọ́run mọ̀ tó máa ṣẹlẹ̀ sí dókítà.
Ó bà tara ẹ̀ jẹ́ o, because wọ́n ti release pé brought in dead tẹ́lẹ̀.
Brought in dead. Inú mi dẹ̀ dùn pé nígbà tí dókítà lòun rí Mohbad pé ẹni tó ń rí yìí ó ti kú hours back ago.
Àlọ́ ní ó ló kéré tán láti bí 3 hours lọ sókè.
Ẹ̀yin náà wò ó.
Ó lóun kàn fẹ́ bù pé but ó kéré tán, ẹ̀ tí mo ẹ̀ tó ń wò lẹ̀ yìí o.
Tó ti tutù.
Ó ló ti gan.
Ah.
Ó ní tó kù bá dẹ̀ gan, òkú ò lè kún 3 hours gan kó sáré gan báyìí pé so kó nǹkan fún ọ láti 3 hours lọ sókè. Ó ló ti gan pa kọjá pé ah, tíjẹ àwọn èèyàn láyà lé ayé yìí o.
Aláàjì, ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tá bá wo gbogbo ọ̀rọ̀ tí dókítà ti sọ, tá bá wo gbogbo ọ̀rọ̀ tí dírẹ́fà sọ, níta kọ́kọ́ sọ ni pé a dúpẹ́ lọ́wọ́ wọn fún òótọ́ ọ̀rọ̀, òótọ́ tí wọ́n sọ, torí Aláàjì, táwọn náà bá jáde, táwọn náà má tamọ́ má tamọ́, Aláàjì, kò sí ní tá a sọ.
Torí àákànmọ́ ló ń jọra. Ẹ ò bá ti nọ́ọ̀sì dé, ẹni pé ọ̀rọ̀ nọ́ọ̀sì àti ti Wùmí ó wà in line.
Bẹ́ẹ̀ ni. Ó jọra wọn, kò sí ní tá a sọ, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n sọ tòótọ́ ọ̀rọ̀, torí pé wọ́n mọ̀ pé àwọn náà lọ́mọ láyé.
Àwọn ẹ̀gán bá yín dúpẹ́ lọ dráìfà tí dráìfà tí
Ah, ata Aláàjì, a dúpẹ́ lọ́wọ́ D&D driver àti doctor, dókítà, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ilé àtọ̀nà tí wọn náà ní bàjẹ́ bá ṣe jọ ń wá justice.
wọn sì ní firú ẹ̀ gbà á.
Àwọn náà ní fi rẹ gba. Aláàjì, tá a bá wo ọ̀rọ̀ dókítà dáadáa, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo bàbá Mohbad náà ń support justice, níbi tí dókítà sọ̀rọ̀ dé, ó yẹ kí bàbá Mohbad kí wọ́n call arrest fún nọ́ọ̀sì ni.
Ok, pé kán dá nọ́ọ̀sì padà.
Ká dá nọ́ọ̀sì padà, kò sí irú kan tó lè ṣẹlẹ̀. Ariwo tó yẹ ká máa pa nísìnyí.
Pé nọ́ọ̀sì tó lóun rí 2:30.
Bọ́n ṣe remand portables àti mo sí bẹ́ẹ̀ yẹ ká gbé nọ́ọ̀sì àti mọ̀lẹ́.
Ah, ó ga o.
Ó gbọ́dọ̀ sọ tó ṣe torí Aláàjì, ká ní pé dókítà ti sọ wípé nígbà tó gbé Mohbad dé o, ó sì ń mí o, oxygen làwọn fi gbé o, ṣùgbọ́n nígbà tó yá, nígbà tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó ó bá wọn jẹ́ ń bẹ̀ áá níbẹ̀ ní ọwọ́ nọ́ọ̀sì ti yọ pátápátá. Ṣùgbọ́n sòfà tó wá jẹ́ pé òkú ẹ̀ náà gbé dé,
Ah.
nọ́ọ̀sì ló yẹ kí bàbá Mohbad call arrest fún. Nọ́ọ̀sì ló yẹ ká bèèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ tó ló bá a láàyè, kí ló ṣẹlẹ̀, báwo Mohbad ṣe kú? Tí Wùmí bá sọ pé òun ò ṣetán láti sọ̀rọ̀, tádùn bá lóun ò ṣetán, ó yẹ kí bàbá Mohbad kí wọ́n call fún nọ́ọ̀sì. Nọ́ọ̀sì ò ṣàlágbára jùjọba lọ, Aláàjì.
Ọ George gan lágbára jùjọba lọ.
Ó yẹ kí wọ́n call arrest nọ́ọ̀sì, kọ́kọ́ fún arrest nọ́ọ̀sì níbi tí dókítà sọ̀rọ̀ dé.
Ó ní tóun wò yìí, kódà wọ́n sọ débi pé Níbi àtẹlẹsẹ̀ rẹ̀, wọ́n ní dókítà sọ débi pé àwọn kìnnìún pé àná máa ń rókù gbogbo gbà.
Bẹ́ẹ̀
Wọ́n ló ní àwọn dot dot kan máa ń wà lẹ́sí òkú. Ó ní ẹ̀ ń bá ní kinní lẹ́sẹ̀ tí kú tipẹ́
ní àtẹlẹsẹ̀.
láti lẹ́sẹ̀.
Tó bá jẹ́ pé dókítà sọ wípé àgbà tó ń rọ̀ṣẹ̀ dé o, ẹ̀mí sì wà lára ẹ̀, àwọn lo oxygen o, báyìí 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 o.
Mo sì bí léèrè pé àkìlò kọ rẹ, ó lóun jẹ́ Mohbad o, kíni kíni kan ó sì fẹ́ kí lọ jẹ lọ́sàn-án, ó lóun ò tí ì jẹun kápẹ́ yẹn ni.
Ó mí pé ọ̀rọ̀ náà sì ti kú bẹ́ẹ̀ nìyẹn, ṣùgbọ́n wọ́n gbé dé ẹni tó ti kú náà gbé wá sí hospital.
Kí ni ò bá dùn kó jẹ́ pé irú bí driver ṣe sọ̀rọ̀, tí dókítà yẹn sọ̀rọ̀, kí nọ́ọ̀sì náà sọ òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Sọ̀rọ̀. Alhaji, kí Spending gan sọ òótọ́ ọ̀rọ̀. Spending tó ń parọ́ pé báwọn ṣe délé lòun ti lọ sílé, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ driver fi yé wa pé gbogbo wọn ló sùn bẹ̀ mọ́jú tílẹ̀ fi mọ́.
Ó ní kò sẹ́ni tó lọ.
Kí ló dé tí Spending ń parọ́ fún wa?
Adẹ̀tí rí Spending náà bí kó sòótọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀.
Kí ló dé tí wọ́n ń parọ́ fún wa?
Ẹnìkan tó wá free tí ò lọ, àfi Prime Boy tí ò tẹ̀lé wọn délé.
Tí ó tẹ̀lé wọn délé nìkan ló free.
Àṣe tí Ọlọ́run bá ń ṣe rere, Olúwẹ̀ máa ní ìkànnì. Tí Mohbad ò bá kó blow bo Prime Boy,
Prime Boy,
tí ó di pé ó padà bínú sí, tó fi di pé Prime Boy ò tẹ̀lé wọn lọ, ó mí ipò náà ò bá wà lé, ṣùgbọ́n ṣá ọkọ̀ yẹn pé àmọ́ tí ò bá ṣẹlẹ̀ tó ń bá wà ń bẹ̀.
bọ́ ibi kò tẹ̀lé wọn lọlé, wọn bá jọ lọ padà ní. Bẹ́ẹ̀ ni. Bọ́ báwa bá a ṣe rí Prime Boy dì sí, Alhaji, mi ò mú ọ bó ṣe rí tẹ́lẹ̀ o, bọ́ báwa ṣe rí bẹ́ẹ̀ mi ṣe rí dì sí, tí Prime Boy bá tẹ̀lé wọn lọlé, iṣẹ́ yẹn lè má work, tàbí kí Prime Boy gan bá lọ.
Ok.
Iṣẹ́ yẹn ó má bóyá wọ́n lè deliver ẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn àbí òrùjọ́ yẹn, tàbí kí Prime Boy gan bá lọ.
Kó yá àdọ́jọ́ míì.
Wọ́n wá lè ẹ̀ǹdẹ̀ pé àwọn méjèèjì ló bára wọn jà tí wọ́n para wọn.
Ah! Àbí wọ́n jà gan-an.
Bẹ́ẹ̀ ni.
Ẹni pé information táwọn
Torí Prime Boy ò ní dúró kí nǹkan kan ṣẹlẹ̀ sí Mohbad. Bí mi ṣe rí wa, Prime Boy kò ní dúró kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí Mohbad.
ẹnìkan kan sọ pé two fight náà máa pè pọ́n méjèèjì náà bára wọn jà.
Nǹkan tó máa padà sọ nìyẹn pé two fighting náà ń bára wọn jà, ṣùgbọ́n ní tó fi mú Prime Boy tí ó tẹ̀lé wọn lọ lé, nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn àlàyé. Kì í ṣe pé ó ń gbá Prime Boy lẹ́sẹ̀ nìkan ni ó ṣe tẹ̀lé wọn lọ lé, nǹkan kan ti ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ọlọ́run ti ṣe.
Ọ̀rọ̀ sì wà nínú Spending tí ò tí ì sọ jáde, Aláàjì. Gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ nípa ikú Mohbad, Aláàjì. Nínú ọ̀rọ̀ tí driver sọ kalẹ̀, Aláàjì, mo yọ sọ pé kọ́lọ́mbà wa ké driver níbi tó wà.
Àmín.
Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ tí Wùmí lọ ń sọ níbi tó ti ń grant interview,
Àní ẹni dráìfà sọ débi wípé kápẹ́yàwó tòun ní Wùmí, òun ọ̀nà
tó ń ìyàwó tó ní òun ò lù lálùpá lálùbàjẹ́, ìwọ Wùmí dẹ̀ ń lọ sórí TV screen tó ń sọ wípé tí Mohbad bá wẹ̀yìn ni yóò mọ sunkún irú ìyàwó tó fẹ́.
yóò máa sọkún ni tó bá rántí irú ìyàwó tó fẹ́.
Òótọ́ dẹ̀ ni ọ̀rọ̀ tí Wùmí dẹ̀ sọ, Alájí, òótọ́ ni. Tí Mohbad bá wẹ̀yìn, yóò mọ kábàámọ̀ irú ìyàwó tó ń fẹ́.
Òun sọ ni pé yóò máa regret pé àwọn ò tún máa fìyà jẹ ìyàwó òun báyìí ni o.
Mohbad, ibi tí Mohbad wà, ó ń regret torí egun eléegun ló gbé, egun eléegun ni Mohbad gbé. Ọ̀rọ̀ tí dírẹ́fà sọ ti classify pé Wùmí ò kì í ṣe ìyàwó gidi.
Bọ̀ ṣé ojú Spending, ojú rí ojójú ọ̀dájú èèyàn
Alhaji,
tó bá sọ̀rọ̀ nígbà mi gan máa sunkún.
Alhaji, ọlọ́mọdé kí afọ̀rẹ́ sọ̀tà, ọlọ́mọdé ká fi ọ̀tá ṣe ọ̀rẹ́. Ṣé ojú àdúrà jọjọ́ ọ̀daràn, Alhaji, àbójújọ́ tó dájú kò jọ.
Ṣé ẹ tiẹ̀ ojú tiẹ̀ lé díẹ̀, ojú tiẹ̀ lé díẹ̀.
Ẹ Alhaji, kò jọ. Alhaji, tẹ bá wo àdúrà dáadáa, máa rí pé nǹkan kọ́ ló ń ṣe, Alhaji.
Ẹ àdúrà tọ́jú ẹni tí ò lè sọ̀rọ̀.
Nǹkan kọ́ ló ń ṣe lànà ẹ̀ ṣe ṣe mí.
Àánú ẹ̀mọ yẹn ṣe mí, àánú wọn ń ṣe ájàmú.
Alhaji, tá a bá padà sórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìjọba wa ń fa ètò pọ̀ jù.
Ebe mọ̀ pé àwọn aráàlú èbó máa ń sọ, wọn á ní tó bá jẹ́ ìlú tí òfin ti ń ṣiṣẹ́ ni n tá à ń sọ ìkọlá máa sọ.
Ọ̀rọ̀ Mohbad kò yẹ ká máa làágùn lé lórí. Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú gbogbo tí wọ́n sọ kalẹ̀ ní kórónà up to date náà, Alhaji, àti rojú àti ojú ọ̀nà la wà yìí.
Ọ̀nà ló clear, ẹjọ́ ìclear.
Fine, láti jọ Sam Larry ò yọjú, Sam Larry ò yọjú. Ọ̀rọ̀ tí Sam Larry sọ, ibi tí mo ra gé bẹ́ẹ̀ mi náà ṣe mọ́ bí àwọn alápàtà ṣe máa ń gé tiwọn, òun náà ni pé káwọn ìjọba kí wọ́n kó àwọn tó wà nínú ilé Mohbad tó wà ń bẹ́ẹ̀ ní 24 hours to 48 hours.
Ẹ̀yin náà gé ti yín.
Naira Marley náà dẹ̀ sọ bẹ́ẹ̀, ipa àwọn tó wà nínú ilé ní 24 hours kò tó kú.
sí 48 hours tó kù kí wọ́n kó gbogbo wọn. Ṣó irú yẹn ló yẹ kí wọ́n máa sọ nìyí?
Á tiẹ̀ wá jẹ́ òótọ́.
Ṣó yẹ ká máa rán ìjọba létí?
Á tiẹ̀ wá jẹ́ òótọ́. Á jẹ́ irọ́, ó yẹ kẹ́tẹ̀ kọ́kọ́ wọn ná.
Àtẹ̀wá jẹ́ rọ́. Ìgbà tí Mohbad ti kú, àwọn táwọn àánú lé pátápátá ló yẹ kó ransack, Alhaji. Ṣùgbọ́n títí di òní, kò sẹ́ni tó wà nulẹ̀ Mohbad tí àwọn ọlọ́pàá ti pè, tí wọ́n ti investigate rí. Pẹ̀lú tí ó sì ń bẹ̀, wọ́n lọ gbé wọ́n tì mọ́lẹ̀. Prime tí ò bá wọn sùn kò jí, wọ́n tì mọ́lẹ̀. Ó yẹ kí bàbá Mohbad jáde kí wọ́n call arrest fún nọ́ọ̀sì, Alhaji. Níbi tí dókítà sọ̀rọ̀ dé, dókítà ti yọwọ́ tiẹ̀, òkú náà gbé wá sí hospital àwọn.
Kán wá pe nọ́ọ̀sì padà.
Àwa pe nọ́ọ̀sì padà.
Pé nọ́ọ̀sì má gbàgbé, ṣé wọn náà gbọ́n tí dírẹ́fà sọ?
Ẹ tí dókítà sọ pé òkú náà gbé dé, àti tí dírẹ́fà náà sọ, òkú náà gbé dé.
Ẹ tí dókítà sọ àti tí dírẹ́fà sọ. Tó.
Ó mí pé ńgbà tí dírẹ́fà wà níbẹ̀, Alhaji, nọ́ọ̀sì ò tí ì dé, torí tí nọ́ọ̀sì bá débẹ̀, dírẹ́fà ó sọ pé ìṣẹ́jú òní nọ́ọ̀sì ṣe dé. Mo ṣe padà sọ̀rọ̀ mi pé ẹn tó kú náà ń parọ́ mọ́. Ó ti ní tí Mohbad ti bá dírẹ́fà sọ, bóyá ńgbà tán wà ní show ni o, àbí ńgbà tán délé, tí yóò fi páàkì mọ́tò sínú compound tó wá jẹ́ pé ẹnu géètì ló fi block.
Bẹ́ẹ̀ni, ó ní ẹ bá fẹ́ rìn jáde gan, ó gbọ́dọ̀ kan mọ́tò.
Ṣùgbọ́n orúkọ tí Mohbad wá fi ṣe báyẹn, kò bá tó wá fi tó àwọn agbófinró létí.
Òun náà mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀.
Kò bá ti fi tó wọn létí, bóyá torí pé ó rẹ̀ ti competition wọn àtọ̀nà kù sí, òun náà believe náà àwọn agbófinró mọ́. Ó ṣá competition. Nínú ọ̀rọ̀ Sam Larry náà tó náà sọ̀kalẹ̀, ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ tèmi, Alhaji.
Ọ̀rọ̀ náà Ṣé ti Sam Larry?
Ó kù díẹ̀ káàtó.
N tó tiẹ̀ wá ń bí ọ̀rọ̀ Sam Larry yẹn.
Ó lọ sanwó fún Mohbad láti wá play fún Dubai ni o. At the end of it, ó tún ní pé Marlian Record ló sanwó sí. Ṣé Mohbad ló sanwó fún?
Mo dẹ̀ rántí pé nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀, òkú mọ́mì òun ló ní.
Òkú mọ́mi ló sọ níbẹ̀rẹ̀ now, bẹ́ẹ̀dì ló tún sọ báyìí.
Òkú mọ́mì ẹ̀ ló sọ gbà yẹn.
Ìwọ ní ibi tó wọ́n ti gbé sí, wọ́n sọ pé ó ní tí wọ́n fi sọ tẹ́lẹ̀. Ìwọ ní Alhaji, gbogbo nǹkan yẹn àwáwí ni.
Àwọn tí ó ń bẹ lókè òkun ti sọ̀rọ̀, wọ́n ní tó bá jẹ́ ìlú tí òfin ti ń ṣiṣẹ́ ni n tó kó gbogbo ọ̀rọ̀ yẹn tán nìyẹn o.
Ṣiṣẹ́. Alhaji, òfin ṣiṣẹ́ nílùú Nàìjíríà, òfin ṣiṣẹ́. Àwa títọ́ ti máa láwọn ó yà pé mo yọra mi kúrò, àwa ọ̀dọ́ ní problem Nàìjíríà.
Tàbí ká láwọn tí ò lówó lọ́wọ́ ló wà fún.
Alhaji, òfin ṣiṣẹ́ nù, àwa ọ̀dọ́ ní problem Nàìjíríà. Tá a bá dúró lórí ohun kan, ṣé báwa la fi jọba síbí, Alhaji? Kò sí bíjọba ṣe lè dùn mọ́ ẹ wọ́n, kò sí bó ṣe lè dùn mọ́ wa tó. Tá a bá dúró lórí ohun kan, country mi ó support Nàìjíríà pé ah, ṣé báwọn àwọn ṣé bí democracy ni àwọn ni wọ́n gbé yín síbẹ̀, àwọn náà gbé yín síbẹ̀. Ẹlẹ́jẹ̀ ẹ alájẹ́ òfúdi àpẹẹrẹ, ṣé wọ́n ní ká má sòótọ́ ọ̀rọ̀ mọ́ Nàìjíríà ni tẹ́bí bá ń pa wá? Ṣé crime wà Mẹ́ka sòótọ́ ọ̀rọ̀ ni?
Ok, wọ́n lọ́rọ̀ kan bẹ tí driver sọ fún Arífá, wọ́n ní ká confam lọ́wọ́ Arífá. Ok, bí wọ́n ṣe sọ yẹn, a máa ń gbọ́ bá di part two tó a bá ti parí eléyìí.
Nígbà tí Mò ń bọ̀rọ̀ mi bá Alhaji, nígbà tí tá a bá sòótọ́ ọ̀rọ̀ Nàìjíríà wípé báyìí ebi ń paráàlú, ó wá dàbẹ̀ pé wọ́n ń rule abẹ́ pé military ni wá ló ń rule wa. Nígbà tí Ṣèyí Tinubu jáde pé bàbá òun ni best president, ó dẹ̀ ń ṣe dáadáa, tó lórí dẹ̀ jáde pé báwa sọ fún bàbá ẹ̀ padà pé ebi ń paráàlú, ìyà ń jaráàlú, aráàlú ò lè travel láti bí síbí mọ́, wọ́n ń pa wọ́n nípa àyà north, ojoojúmọ́ náà ń pa àwọn èèyàn. Alhaji, ẹ̀jọ̀, ṣé insult ti wà nú eléyìí ni? Fine, wọ́n bá lórin ẹ̀ Nàìjíríà, àwọn yẹn ti dìde pé kílódé tán bá ní Alhaji tí wọ́n ti ṣorin ẹ̀ jáde, youth mélòó ló jáde tó support pé ebi ń pa wá? The same week tó ṣorin jáde, the same week náà ni Obi Cubana ń ṣe birthday, torí pé lot wa Nàìjíríà pé wọ́n gbọ́dọ̀ ná náírà Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ spray náírà, dollars ni wọ́n ń ná. Náírà tí wọ́n ná, wọ́n ń gbé sínú basket ₦10 million. Ṣé wọ́n fi hàn press àwọn tálíkà tí ó lówó ni? Báwo níjọba ṣe fẹ́ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ebi ń paráàlú?
Wọ́n máa rò pé olúwẹ̀ sáwàdà ni.
The same week tó lórí nǹkan ní pé bí ń pa àwọn ọ̀dọ́, ọ̀dọ́ òrìṣẹ́ ṣe tàrífù náà ti lọ sókè, àwọn èèyàn ń kú lójoojúmọ́, lẹ́nìkan náà dẹ̀ jáde pé òun ó ṣe birthday, ó ń ṣọdún owó. Mo ṣe láwọ̀ ọ̀dọ́ ní problem Nàìjíríà, Aláàjì. Kí ló dé tá a jáde pẹ̀lú ohun kan? Òun ló ń ṣẹlẹ̀. Mo sọ ní láfíríkà láti sọ pé Bá a bá ṣe gbé ẹjọ́ Mohbad lọ́jọ́ iwájú Nàìjíríà ṣe rí.
Mo rántí pé sọ̀rọ̀ yẹn.
Bá a bá ṣe gbé ẹjọ́ Mohbad, torí ọ̀pọ̀lọpọ̀ support òdodo, a support òtítọ́, ibi tí rọ́bà máa wà táwa ti máa róúnjẹ jẹ lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ ń sá sí. Òun làwọn ìjọba fi ń ráyè operate wa. Tó tá a bá dó lórí òun kan, Aláàjì, ẹ̀yin náà wọ́n tẹ́ sọ last week pé Nigerian boxer tó ń jà ó kú lẹ́nu ọ̀sẹ̀ kan, wọ́n ti ṣe autopsy jáde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ti sọ tó pa.
Wọ́n dẹ̀ tó ti gbọ́ autopsy result jáde lẹ́nu ọ̀sẹ̀ kan. Àwa sì wà lórí autopsy láti ọdún mélòó?
Àdẹ̀ tí mọ́dún tà ń lọ.
Látòrí pé àwọn ọ̀dọ́ gan ìjẹ́sẹ́nu wa kù láti fèsì ìjọba.
Ẹ jẹ́ adélé iṣẹ́ OEA. Tá a bá ti padà dé, tá a bá sọ̀kalẹ̀, ọ̀dọ̀ àwọn ará ilé là ń padà bọ̀. Ọ̀rọ̀ tí wọ́n ní ká confam, wọ́n ní driver bá Arífá sọ̀rọ̀ kan. Ok, a confam lọ́wọ́ Arífá bóyá tó sọ tó ti yàtọ̀ sí tó sọ tẹ́lẹ̀, àbí a tún gbọ́ gbogbo ẹ̀ náà. Ọ̀rọ̀ náà la máa fi ṣèwádìí ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ló mọ̀rọ̀ jáde.
Ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá. Ẹ jáde lè ṣe OEA, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Tó àwọn èèyàn ṣáà ń tẹnumọ́ wọn ní dírẹ́fà.
Ó ti bá Àrífà sọ̀rọ̀.
Wọn ló bá Arífà sọ̀rọ̀. Ok, wọn ló dàbí pé dírẹ́fà ti dalẹ̀ o. Mo yà ẹ ilẹ̀ tó bá dà nínú apá kejì nínú ètò ẹ, torí pé a fẹ́ lọ sí ojú òpó lẹ̀ báyìí.
Ẹ̀ ń bá dalẹ̀ náà yóò balẹ̀ lọ ní.
Nígbà tá a bá dé abala kejì.
Èpè kọ́.
Ṣé dírẹ́fà tó ti sọ yẹn tán ní kóòtù, ṣé yóò tún sọ̀rọ̀ mi báyìí?
Lábá èpè kò tún rí bẹ́ẹ̀ mọ́.
Ṣé yóò tún ní kò rí bẹ́ẹ̀ wọ́n ni? Ok, tó bá gbọ́ ti sọ bẹ́ẹ̀ ńgbà yẹn, ńgbà bá ti parí abala àkọ́kọ́, á pè Arífà pé tó ń gbọ́, wọ́n ní dírẹ́fà tó ti sọ̀rọ̀ míì fún wọn o. Ìgbà tá a bá gbọ́ látò mọ̀ pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ máa bá wa double tap àbí power tap ní ọ̀pẹ̀ kìíní yẹn wá important.
Bẹ́ẹ̀ ni.
Tó kí lẹ fẹ́ fi round ọ̀rọ̀ yẹn up ká tó lọ síjú òpó lẹ̀? Ẹ dákun, ẹ ṣe sùúrù.
Nígbà tí bàbá Mohbad ti dúró pé torí
Ó kù díẹ̀, ẹ̀yin èèyàn, ó kù ìṣẹ́jú 2.
nínú track táwọn náà ṣe jáde pé àwọn ni bàbá Mohbad, so ọ̀dọ́ mo wá fẹ́ tarí ọ̀rọ̀ sí Alhaji.
Ok. Ẹ jọ̀ọ́, ẹ tó ń pè wá kó ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù díẹ̀.
Níbi tí dókítà sọ̀rọ̀ dé àti ibi tí driver sọ̀rọ̀ dé, torí wọn ní sọ̀rọ̀ tán.
Ok, ibi tán sọ̀rọ̀ dé.
Àti ibi tí Sam Larry náà sọ̀rọ̀ dé.
Ok.
Sam Larry sọ̀rọ̀ àwọn tó wà nílé ní 24 hours to 48 hours. Bàbá Mohbad, kí náà lè bá wa ṣe láti call arrest fáwọn tó wà nílé Mohbad nígbà tí Mohbad kú?
Kódà ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ pé à wọ́n ní ṣe bí wọ́n ti pe gbogbo wọn jọ òun nígbà kan gbà kan tọ́rọ̀ sí ẹ̀ bẹ̀rẹ̀, wọ́n náà dẹ̀ ti gba statement lẹ́nu wọn kó ti tán síbẹ̀.
Àwọn ò gbọ́yàn, Aláàjì.
Wọ́n náà ti pe gbogbo wọn.
Kí wọ́n call arrest wọn 24 to 48 hours, gbogbo àwọn tó wà nílé àti nurse. Nurse dẹ̀ ní kókó, Aláàjì, torí pé driver ti jẹ́ ká mọ̀ pé òkú náà gbé dé hospital.
Òun ló
Ìwọ dẹ̀ ló treat Mohbad.
Ìwọ́dẹ̀ lórí ní aago 2:30.
Ìwọ dẹ̀ lórí aago 2:30 ọ̀sán.
Ẹ jẹ́ ká wá sọ pé ẹni tó débì kan ní aago 2:30 tó dẹ̀ wá treat ẹ̀, definitely gbogbo 4:15 tán lọ́dọ̀ hospital yẹn, ilé ni nọ́ọ̀sì máa sọ pé àwọn jọ wà nìyẹn.
Bẹ́ẹ̀ni. Àwọn jọ wà nìyẹn.
Because èèyàn débì kan ní 2:30.
30 lọ́sàn-án, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbàgbé pé ní ọ̀rọ̀ tó sọ gan, ó lóun tó lọ ra oògùn.
Oògùn òun dẹ̀ ń bi Darosa.
Ó dẹ̀ tó padà wálé.
Tọ́jú lọ oògùn pé kí ló ṣe gan. Ó tún communicate pẹ̀lú Darosa nígbà tó jọ lọ ra oògùn tó tún gbé padà wálé.
Ó ní mo ṣe rí i pé ọ̀rọ̀ wà ń bi pé ká padà pé nọ́ọ̀sì tẹ̀ sọ.
Pé nọ́ọ̀sì. Nọ́ọ̀sì ló yẹ ká padà pè, káwọn alọ́ àwọn ọlọ́pàá bá wa handle nọ́ọ̀sì dáadáa, Aláàjì. Tí Wùmí bá ṣe tẹ́ pé òun ò ráyè àti sọ̀rọ̀, tí àdúrà lòun ò ráyè àti sọ̀rọ̀, nọ́ọ̀sì ni kò jẹ́ ká mọ̀ ohun tó ṣẹlẹ̀. Àfi tó bá jẹ́ pé nọ́ọ̀sì náà ń fi bèbè ẹ̀wọ̀n ṣeré, àfi tó bá jẹ́ pé àwọn ìjọba wa wọ́n fẹ́ tẹ̀ lófin.
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ńlá nítorí ẹ ti mú ọ̀rọ̀ yẹn níwájú, ẹ mú lẹ́yìn pé tíjọba bá Nàìjíríà bá kọ̀ pé ok, a fẹ́ lu agbára, àní fún yín ní ìdájọ́, ok, àádẹ́gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Justice. Torí pé ọwọ́ Ọlọ́run lágbára wà wà, Aláàjì.
Ṣùgbọ́n tí ìdájọ́ tọ́lọ́run bá dé,
Ó wá kẹ́hìn tí ò bẹ̀ lọ́hùn o.
ó máa ń lágbára díẹ̀, ó máa ń lágbára gan.
Ẹni tó lọ́n dalẹ́jọ́ tó lóun ò gbà tó wà ń fapá jánu.
Ẹlòmíín wà tó jẹ́ pé ó wà ní position láti lè sọ pé kò ń ṣe pé ó fẹ́ gbèjà Mohbad o, kó kàn dúró pé gẹ́gẹ́ bí ìjọba, ẹ fún ọmọ yẹn ní ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ ni. Ìdájọ́ òdodo.
Àníkẹ́ ẹ support ẹ, ẹ kàn ẹ ṣe ìdájọ́ òdodo lórí nǹkan tó ṣẹlẹ̀, ó tán.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wá ṣe findings yín, ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ, ọ̀rọ̀ tí dókítà sọ, níta ti rí tẹ́lẹ̀, gbogbo tá a ti rí tó fojú kan tó ti wá tó ti lọ Tó bá jẹ́ pé lójú yín náà o, Mohbad ló jẹ̀bi, ẹ gbé ìdájọ́ kalẹ̀.
Ọ̀rọ̀ tí dókítà sọ, ọ̀rọ̀ tí driver sọ, tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá ní kí ọmọ ọdún 3 tó bá lè dájọ́ ni, ọ̀rọ̀ yìí ó ti fojú hàn.
Torí pé tó bá invite nurse, dandan kan invite nurse. Tó bá dẹ̀ ti invite nurse, ọ̀rọ̀ ó kan bàbá Mohbad náà. Torí ìgbà tó mọ kú, ẹni pé ìgbà tẹ gbẹ̀ǹkulé wọlé nínú yàrá, ẹ̀jẹ̀ wà lórí bẹ́ẹ̀dì Mohbad. Bẹ́ẹ̀jẹ̀ ṣe jẹ́ ẹ̀jẹ̀ tẹ́ ẹ rí ní tó ṣẹlẹ̀, wọ́n á sọ fún wa. Gbogbo tó ṣe ojú nọ́ọ̀sì náà tó fi di pé Mohbad jáde láyé, wọ́n á sọ fún wa.
Àti ṣojú òpó lẹ̀.
Torí nínú ọ̀rọ̀ nọ́ọ̀sì ni pé ó ní wọ́n gbé lọ sọ́spítù, wọ́n rọ̀ṣẹ̀ jáde láàyè pé tó tún fẹ́ ṣe ara ìrìn ni. Dókítà dẹ̀ confirm pé ó ti kú tipẹ́tipẹ́ kan tó gbé dé. La ṣe sọ wípé bàbá Mohbad gbọ́dọ̀ bá wa sọ fáwọn ọlọ́pàá kan invite nọ́ọ̀sì wá, torí àwọn ti claim pa àwọn ni bàbá ọmọ.
Pèsè ariwo nọ́ọ̀sì ó yẹ ká padà mú.
Ariwo nọ́ọ̀sì ló yẹ ká pa báyìí, ká padà invite nọ́ọ̀sì padà.
Hello.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé pápátá o.
Top striker.
Mama.
Alhaji Díjé Bájí Ayé Bọ̀bọ̀ àti Díje.
Mama jẹ́ wí tèmi.
Èmi nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò, àkàyè yín ò ní pin lágbára Ọlọ́run.
Àmín.
Mo fẹ́ kọ́kọ́ mọ̀rọ̀ mi lórí prógráàmù tẹ́ ṣe lánàá. Mi mọ̀ pé ẹ̀ sí ní rédíò ni mo ronú mọ́ tí mo ti fẹ́ gbọ́ prógráàmù.
Ok.
Létà mo gbọ́.
Ẹ Ẹ kàn bá ní YouTube ni.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ọ̀rọ̀ tàdúrà sọ pé àwọn èèyàn ètí, mo fẹ́ kó di mímọ̀ fún àdúrà lè ní pé kò sẹ́nìbọdì tó ètí ẹ̀. Òótọ́ la fẹ́ gbọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ lẹ́nu. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé òun làlá rí ẹ̀gbọ́n òun pé bàtà tóun wọ̀ sílẹ̀, ẹ̀gbọ́n tóun bọ́ sílẹ̀ ní kò ń kẹsẹ̀ sí, pé orin tóun kọ, pé ibẹ̀ ni kóun ti bẹ̀rẹ̀ sí kọ, pé bẹ̀ tipa yóò gba tiwọn. Ókè, ó làlá rí ẹ̀gbọ́n ẹ̀ láti pé kó máa kọ orin tó ń kọ bẹ̀, kó lá ẹ̀gbọ́n ẹ̀ ò sọ fún lójú àlá yẹn pé ikú tó pa òun.
Pé kó jẹ́wọ́. Ṣé mọ̀ pé àwọn family wọn ò kì í ṣe family gidi báyìí? Wọn ò ṣe family gidi àtọ̀. Kò dẹ̀ sálà kankan tó lá nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ ṣe, òun ló fẹ́ ṣe yẹn, òun ló sọ síta. Láì ṣe pé àdúrà sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ayé ò lè gba tiẹ̀. Tàdúrà bá jáde síta tó bá sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ṣe ti rí owó tó fi kánjú wà ẹ́, ìrọ̀rùn ló máa fi rówó òun, ìrọ̀rùn. Arọgan ara kékeré, ara record ẹ̀, afọ́jú ara record ẹ̀, odi tí ò gbọ́ràn ara record ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn gan, àwọn ayé á tún wá fowó bá dá. Tó bá ti lè jáde síta kó sọ bọ́n ṣe pa Mohbad fún wa, torí ogún ẹ̀ ló ṣe. Ó fẹnu ara ẹ̀ sọ pé ẹni bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun ní aago 11 ọ̀ aago 12 ọjọ́ Monday, pé rọ́lẹ̀ ni òun pa.
Ṣé ta ló sọ yẹn?
Ó tún fẹnu ara ẹ̀
Ṣáàdúrà ló sọ yẹn?
Àdúrà ló sọ yẹn.
Ah, ó lẹ́ bá lòun rí ẹ̀gbọ́n òun láago 11 àárọ̀ ọjọ́ Monday.
Bóyá ọjọ́ Tuesday mi sá àmọ́ ó ṣàsọ síta.
Ok, bó jẹ́ Tuesday náà Bó jẹ́ Tuesday náà, aago 2 ọ̀sán, dókítà ní.
Pé rọ́lẹ̀ nìyẹn pa.
Ẹ tó àti nínú ọlẹ́ nìyẹn pa Aláàjì, ó ti kó bá nọ́ọ̀sì yìí ṣara nìyẹn.
Ó tún ní ó lóun tó fẹ́ lọ mú fóònù fún ẹ̀gbọ́n òun níta ànílé lókè, òun gòkè lọ, òun fẹ́ lọ fún ẹ̀gbọ́n òun ní fóònù lókè. Ó ní orí ìjà lòun bá òun pẹ̀lú Wùmí tán jà tán tilẹ̀kùn mọ́ra sílé. Ṣé ẹnu ẹ̀ tó fi sọ yẹn, ṣé kò lè wá fi jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀? Ok, driver ó ti bá wa tàn mọ́lẹ̀ sí báyìí pé òun gbé mọ́tò cross ilé Mohbad aago 9. Ó ní aago 3 òru àwọn kan jí síta. Definitely àwọn tó ṣiṣẹ́ Mohbad ló jí jáde láago 3 òru yẹn, aago 3 òru ọjọ́ Sunday mọ́jú ọjọ́ Monday. Àwọn tó pa Mohbad ló jáde yẹn pẹ̀lú Wùmí. Ṣé ẹ rí ìgbà gangan gangan tó ti ní wọ́n lọ show? Mo ti sọ̀rọ̀ nígbà kan rí tó ti ní wọ́n lọ show, tí gbogbo wọn ti pé sínú mọ́tò náà, ní Wùmí sọ pé òun gbàgbé kọ́kọ́rọ́. Ọ̀nà mẹ́ta náà dẹ̀ ló wọlé Mohbad. Ìgbà yẹn làwọn tó fẹ́ pa Mohbad ti gba tẹ̀kùlé wọlé, tí Wùmí ti tilẹ̀kùn mọ́ wọn sílé. Ìgbà tí Mohbad wá dé, ọwọ́ àwọn yẹn ló dé sí. So Wùmí òun ló lé ilé tó sílẹ̀kùn fún tìta. A mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí, bí ìjọba Nàìjíríà bọ́ńdọ̀wọ́ bójú eléyìí, Ọlọ́run máa fi ojú àṣebi ó máa fi hàn. Ìyẹn lọ ti bẹ́ẹ̀. Ṣé ẹ rí ọ̀túnba tó wà ní ẹ̀yìn Wùmí anti justice, ó gbé jáde nísìn, ó ní kò sí ìgbà tá lè rí justice fún Mohbad. Ó látọjọ́ tá a ti ń pariwo, tá a ti ń pariwo, ó ní kí ni èsì tá a bá bọ̀ ń bẹ̀? Tí ò bá nìkan tó dá wọn lójú, tó bá lẹ́ni tó bá kí wọn tó dá wọn lójú, tó gún wọn dá wọn lójú, tí Ọ̀túnba wá jáde sọ̀rọ̀ yẹn, ó nínú inú kinní tán tún ṣe autopsy tán ṣe, ó ní kí la bá bọ̀ tibẹ̀ bọ̀. Definitely àwọn ló wà nídìí ẹ̀ tó tún fi gbé fake fún wa. Ó jáde, ó dìídì ṣe jáde tí mo rí ní YouTube ní o lọ́túnba yẹn. Wọ́n fi ṣe fídíò jáde ní o tí mo rí ní YouTube tọ́túnba fi sọ̀rọ̀ yẹn. Ṣebí àwọn kan ló wà lẹ́yìn Wùmí, àwọn kan ló wà lẹ́yìn ẹ̀ tó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ rí kọ̀lọ̀kọ̀lọ̀ bí eléyìí. Bẹ̀tì bó pẹ́ bóyá o, òdodo á fojú hàn, ó lè pẹ́ o, òdodo á fojú hàn o. So lórí ọ̀rọ̀ ilé ìtajà ní dírẹ́fà náà sọ fún Arífá àti ìmọ̀ nǹkan tí tó bá Arífá sọ.
Ìyẹn la máa gbé yẹ̀wò lábala kejì.
Àtún máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ètò, ẹ máa bí ètò àpò ọ̀sẹ̀ tuntun o.
Ẹ ṣe mà, ẹ jẹ́ ń wí tèmi.
Ẹ Alhaji, ok.
Ẹ já mú ilé ìkún bẹ́ẹ̀ náà. Hello.
Hello, ẹ ti sẹ́yìn.
Ah.
Mo kí gbogbo lé o.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn, àwa nìyẹn o.
Aláàjì, ẹ lọ ṣọ́ra yìí o. Tí wọ́n sọ pé ẹ ti sẹ́yìn, ẹ sọ hàn. Ẹ̀yin lẹ́dẹ̀ wà ní Ghana. Ìwọ́n yẹ kẹ́ gbélé wọn.
Àní.
Náà ẹ ní ṣe hàn, ẹ sọ pé bọ̀kọ̀. Tí bá ní ẹ ti sẹ́yìn, ẹ ní bọ̀kọ̀.
Ìtẹ́ bá ní wínà ní sọ.
God bless you. Mo kí gbogbo lé, ẹ ṣé gan, mo kí gbogbo àwọn tó ti pè àtàwọn tó tún máa pè náà. A dẹ̀ kú àmójúbà Monday lágbára Olúwa. Ọ̀mí wa parí ọ̀sẹ̀ yá parí oṣù yá parí ọdún yìí lágbára Olúwa. Iṣẹ́ àlàyé.
God bless you. Ṣé wá rí nǹkan tẹ́ gbé wá fún wa? Lákọ̀ọ́kọ́, àwọn ọmọ mi, Màmá Èkìtì, ṣe rí nǹkan tó sọ yẹn, òótọ́ ni. In fact, èmi ó ṣe tí wá dé point kan sì bẹ́ẹ̀ ṣe warn mi last time. Ó lójú ibi tí mò ń wọ̀n sí. Because nǹkan tó sọ yẹn, èmi gan rí. Tí àdúrà mo rí. In fact, ẹ̀rí bó ṣe ń sọ̀rọ̀, in fact, mi tẹ̀ gbọ́n kankan tó ń sọ anyway. Bó ṣe sọ̀rọ̀, mi ń gbọ́, mi understand nǹkan tó ń sọ.
Hello grandma, Alhaji nìkan ló gbọ́ nǹkan tó ń sọ.
Nínú interview rédíò.
Ẹ jẹ́ ká sọ fún yín.
Yes, FM tó gbé lọ, mi gbọ́ kankan tó ń sọ. Ṣé mọ̀, mi understand nǹkan tó ń sọ. So ẹ gbogbo wọn ibi kan náà wọ́n sọ̀tọ̀ gbọ́.
Àánú ẹ̀ ṣe rí, àánú ẹ̀ ṣe mí.
Mo dẹ̀ ti dẹ̀ Alhaji ẹ̀ sọ.
Ṣe rí, no, ṣe rí tó ṣe ni pé ní tó ṣe ni pé àwọn kan ti sọ̀rọ̀ yẹn, ṣe ẹ̀ ń gbọ́ mà, àwọn kan sọ̀rọ̀ yẹn bọ̀, àwọn kan sọ̀rọ̀ yẹn bọ̀, mí ìfẹ́ kan ló ń bẹ̀ torí àánú ẹ̀ ṣe mí.
Mo ń gbọ́ yín sà.
Kápẹ́ Yorùbá ni ẹ̀ bá gbọ́, ẹ mọ̀ òun ò lè sọ òyìnbó yẹn ló ṣe ń rún ẹ, òun òyìnbó yẹn gangan ni ò lè sọ.
Kò use mọ́, kò use mọ́ òyìnbó yẹn.
Kò yúùsù mọ́ kinní yẹn ni. So àánú ẹ̀ gan ṣe mí pé ta ló ní kàn tì lọ sọ́nà ibẹ̀ yẹn.
Honestly.
Okay.
Ó ti yẹn tó ṣẹlẹ̀ nìyẹn.
So fake nìyẹn.
Ẹ jẹ́ àpò mbẹ́ ká mọ̀ pẹ̀lú yẹn.
Fake nìyẹn. Honestly. Àárí kò sí bó ṣe lè distract wa tó. Àárí gbogbo nǹkan tá à ń wá, ó kàn lè pẹ́. Ṣe understand?
Àmín, àmín, àmín.
Because mo kàn jálu mi ni mo ṣe, àárín ni mo jálu program. Ṣe yẹn? So mi tún fẹ́ dá yín padà mọ́. So nǹkan tí Yékìtì kan sọ ni mo kàn fẹ́ sọ pé lóòótọ́ ni nǹkan tó dẹ̀ ń sọ lórí social media yẹn. Fún àtẹ bá ń gbọ́ aláàjì, inú yín máa bàjẹ́. Ṣe yẹ yín? So kò ní ìdí ká máa gbọ́. Ibi tí ò bá ti yẹ ká gbọ́, kára tètè ya kúrò ńbẹ̀ ni. Ká kọjú mọ́ station tiwa, which is KH Radio, ká máa gbọ́. Ṣó yẹ yín? So
Bẹ́ẹ̀ni,
Àgbọ̀yé mà.
whatever they do is their own problem.
bẹ́ẹ̀ni.
Then nǹkan mo tún wá fẹ́ fi kún nǹkan tẹ̀sán ni pé gbogbo wọn ló yẹ kó pè padà. Ó yẹ kó pe Naira Marley padà. Ó yẹ kó pe Sam Larry padà because àríbi tí Sam Larry ti lọ ọmọ yẹn níbi tó ti lọ shoot. Gbogbo yín ló yẹ kó pè padà, kó lè charge gbogbo wọn sí court. Gbogbo àwọn tó dẹ̀ wà nulẹ̀ yẹn kó pè wọ́n. So nọ́ọ̀sì yẹn náà kàn pè. Gbogbo àwọn hospital méjèèjì kan pè wọ́n. Gbogbo wọn pátá ló ń lọ láti recall tí bàbá àmọ́lẹ̀ máa ń gbọ́ wọn kàn jọ kọ́ bá sọ fún Sanshitu pé gbogbo wọn la fẹ́ kàn pè padà. Ṣe understand? Because ọ̀rọ̀ yìí is get as e be.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
We need to move on. A ti pẹ́ lórí mí yìí jù èsìkèsì lórí àwọn àbá wa. Gbogbo àwọn tó dẹ̀ gbọ́ wa ní kòrónà náà, wọ́n jọ̀tọ̀ lọ, àwọn náà bímọ. Kọ́ má drag kìíní mọ́, wọ́n bímọ. Ẹ wo aláàjì, ẹ wo nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ nípa bàbá ẹ̀. And that is what I keep telling you ní orí platform yìí. Fíṣẹ́ ní gbogbo àwọn politician yẹn, gbogbo wọn pátá náà ní skeleton ní cupboard, náà ní nǹkan tó ń go through. Because gbogbo nǹkan tó ń ṣe, wọn ò lè ever lọ. Nǹkan tó ń ṣe fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, wọ́n máa rí ìpẹ́. So gbogbo wọn náà ní nǹkan tó ń náà so gbogbo wọn náà ní egbò lórí, ìmí ní lẹ́sẹ̀.
Ṣó nìkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ì rí, ó wà lórí social media gan tí ẹnìkan ní mo kàn gúlù mọ́ tí wọ́n wo nǹkan tó sọ nípa bàbá ẹ̀. It's too much. It's too much. That woman needs prayer. Mo dey pray fún wọn because gbogbo nǹkan tó ń go through yẹn, ó sì ń affect ẹ̀ títí dì sí.
Ṣé ẹ gbọ́?
Honestly, it's too much. Ẹni láti wá kẹ́kẹ́ gbọ́.
Ẹ èmi ò lè gbọ́ kí n ṣètò mi máa lè sí sáwọn kan.
So gbogbo àwọn politician ẹ̀, gbogbo nǹkan tó ti ṣe fún wa, wọ́n máa jèrè ẹ̀. Wọ́n máa jèrè, àwọn ọmọ wọn á jèrè ẹ̀. Nǹkan tí wọ́n sọ ní pé ṣe mọ̀ ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin.
Ó lẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ni.
Ó lẹ́gbin gan láwọn politician wa yẹn, nǹkan tó ń dánwò. So wọ́n dẹ̀ ti fẹ́ máa fà wá sẹ́yìn lọ́rọ̀ ìmọ̀lẹ̀, gbogbo wọn lọ́dẹ̀ mọ̀ nípa ẹ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, ìgbà táwọn náà bá kó tọ́la máa gbọ́ sórí wọn. So wọ́n fi gbogbo àsìkò yìí rọ gbogbo àwọn tó gbé ẹjọ́ yìí dání ní kòrónà, wọ́n rántí pé àwọn bímọ. Wọ́n bímọ, kò dẹ̀ sí nǹkan tó ṣe sílẹ̀ ń sìn, wọ́n máa jèrè ẹ̀. Wọ́n tètè bá wọn ṣẹjọ́ yìí kíákíá ká gbẹ lọ sí court, kámẹ́ni tó jàre, kámẹ́ni tó jẹ̀bi. Dẹ̀ ṣe wá rí gbogbo nǹkan tó ń dà sí wa lágbàdá, wọn ò fẹ́ ká máa drag Wùmí ni. Torí Wùmí gangan ni ọ̀dàlẹ̀ dálé. Tó bá yẹ pé òun ti sọ nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, aláàjì, àní sí níbi tá a wà yìí. So everything náà kàn ń jù sí wa so that nǹkan tó yẹ ká fèsì gangan àní fèsì ẹ̀. Àní fèsì ẹ̀, wọ́n máa ju oríṣiríṣi sí wa, àwa náà máa hàn. So ẹ ṣé aláàjì fẹlẹ ìtẹgbẹ́ wá fún wa yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ ṣeun.
Létí tí mo kàn lè ẹ̀jẹ̀ ti sọ nípa ti Portable, ṣe rí Portable ń tiẹ̀, ẹnu ẹ̀ ló máa pa. Òun dẹ̀ ti gbàgbé wípé ẹyin ẹyin lòun tó bá ti jábọ́, ó ti jábọ́ nìyẹn, kò dẹ̀ ṣe kó mọ́. So tí ò bá dẹ̀ fẹ́ gbọ́, káwọn òbí ẹ̀ náà kọ́ má tètè rìn sọ́rọ̀ ẹ̀, kọ́ má lọ fojú sunkún ẹ̀, kọ́ tètè rìn sọ́rọ̀ ẹ̀. Kí gbogbo akókò wa, ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn wa bí mo ṣe máa ń sọ. Ẹ tí ì bí, ẹ tí ì bí àti ẹ ti bí, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn níbikíbi tán bá lọ, wọ́n á rántí ọmọ ẹni táwọn ṣe.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan Alhaji, God bless you.
Bẹ́ẹ̀ ẹ ṣe mà, yes ma. A mọ̀ pé tí ò bá yé èèyàn kedere ló máa jẹ́ wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Ní iwájú Ọlọ́run.
Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàsán, mo dẹ̀ kí gbogbo àwọn tó ń bá ń ṣe ètò.
Ẹ ṣeun sá.
Ìwọ̀nba lèmi kàn fẹ́ sọ.
Ok sá.
Ṣé ẹ rí, ẹlòmíì wà nínú ìrìn àjò justice for Mohbad láti gba justice fún ó ṣe bí ọdún kan, ó ń lọ sí bí ọdún 2, ṣùgbọ́n bí olúkálùkù ṣe ń ronú ó yàtọ̀. Àwọn ẹlòmíràn wọn ò ní àròjinlẹ̀.
Mr. Andy kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni Sahandi ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣeun sà. Tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀, wọn ò mọ bí wọ́n ṣe ń ronú jinlẹ̀. Wọ́n ní kí wọ́n kó gbogbo àwọn tó wà nílé, kí ọlọ́pàá gbá gbogbo wọn. Ṣùgbọ́n tí a bá rò ó, ṣebí ọlọ́pàá náà ló bẹ̀rẹ̀ case yìí láti ilẹ̀, wọn ò mà rí àwọn èèyàn gbà. Wọ́n ní kí wọ́n drag Wùnmí. Èmi náà máa wà nínú ẹni tó sì ń drag Wùnmí títí di 18 months. Mo sọ kinní kan fún yín ní orí ètò yìí, Alhaji, ní last week. Mo ní ìdílé méjì ló wà nínú ikú Mohbad tí wọ́n wà nínú ilé: ìdílé Wùnmí Adébánjọ àti ìdílé Àdúrà Shadrach Alọ́ba. Tí Wùnmí ò bá ṣe é mú, kí ló dé tí wọ́n mú Àdúrà? Tí wọ́n bá mú, nítorí tí a bá wo àwọn méjèèjì tó tan mọ́ Mohbad pẹ́kípẹ́kí nínú àwọn méjèèjì, Àdúrà gangan ló tan mọ́ Mohbad pẹ́kípẹ́kí. Ẹ̀jẹ̀ kan náà, ibì kan náà ni Àdúrà àti Mohbad wọ́n jọ gbà wá sílé ayé. Ṣùgbọ́n a ti sọ lórí ètò yìí, ìdí náà tí mo fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n wà nínú àjò, wọn ò mọ inú rò. A ti wò ó, kí ni Mohbad ṣe fún ìdílé yìí?
Ìyẹn ìdílé tiẹ̀ gangan gangan lẹ́ ń sọ.
Ìdílé tí ẹ̀ gangan, ìdílé Alọ́ba. Kí ni Mohbad ṣe tó fi jẹ́ pé nígbà tí wọ́n mú Àdúrà, ìṣì ni ìdílé yìí, ìṣì ni wọ́n pariwo mọ́ àwọn tó mú Àdúrà tí wọ́n tì lẹ́yìn?
àti Yomi Fabiyi
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Wùmí ò ní jẹ́wọ́. Tí Wùmí ò bá jẹ́wọ́, ṣé kò yẹ k'Àdúrà jẹ́wọ́ ni? Ẹ jẹ́ ká gbé yẹn jù sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní kí wọ́n pe Naira Marley wá, kí wọ́n pe Sam Larry wá. Ẹ jẹ́ ká fojú inú wò náà. Gbogbo àwọn tó ti wá sí coroner inquest, wọ́n ò sọ pé Naira Marley wà nínú ilé, wọ́n ò sọ pé Sam Larry wà nínú ilé. Ṣùgbọ́n àwọn tí ó lè dárúkọ Sam Larry àti Naira Marley ni pé àwọn tó wà nínú ilé. Nígbà tí wọ́n bá mú àwọn tó wà nínú ilé, tó bá jẹ́ pé àwọn tó wà níta ló rán wọn ṣẹ́, nǹkan tí eléyìí máa ń pè ní alibi.
Ok, kọ́dẹ̀ padà wá sọ.
Àwọn ló máa indict wọn pé ẹni báyìí tó wà lẹ́yìn odi ló rán mi níṣẹ́. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ Somo. In the last 16 months, orúkọ Somo ò jáde nínú case rárá. Ṣùgbọ́n ta ló indict ẹ̀? Ṣèbí Àdúrà Alọ́ba ló indict ẹ̀ tí orúkọ Somo fi wọnú show yìí. Nítorí ẹ jẹ́ kí ìkan nínú àwọn tó wà nínú ilé yẹn kí wọ́n indict wọn pé Sam Larry ló rán àwọn oníṣẹ́. Sam Larry ó wà nínú ilé, Naira Marley ló rán àwọn iṣẹ́. Ẹ má jẹ́ ká kó má dárúkọ àwọn ènìyàn. Nígbà ẹ jẹ́ má gbọ́, nígbà tí wọ́n pe Naira Marley through the Zoom, ó jẹ́ kí wọ́n lóye nǹkan táwọn náà ń sọ ni. Ó ní in the last 72 hours, àtẹni tó ṣe show, ó ní kí wọ́n gbé wọn. Gbogbo àwọn tó wà nínú ilé, ó ní kí wọ́n gbé wọn. Àti nurse, ó ní kí wọ́n gbé wọn.
Àtẹ̀ntọ́ organize show fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí Naira Marley sọ ni.
Ok.
Kí ló wá dé ta tí wọ́n ń fúnra wa ní igbó ṣíṣán? Ẹ jẹ́ ká rò dáadáa. Ìyá Èkìtì pè wọlé. Mo fẹ́ sọ fún ìyá Èkìtì pé ọ̀rọ̀ tí wọ́n sọ pé Àdúrà sọ pé lẹ́yìn aago 12 kò tún sí ẹ̀dá láì tó sọ pé òun rí Àdúrà, tóun rí Mohbad, ìjọ Monday ni. Abẹ́ òfin ni Àdúrà lọ́ba ti sọ nínú CTC under coroner inquest.
Monday ló dárúkọ, kò ń ṣe Tuesday.
Monday ni.
Monday ni, Monday ló dárúkọ. Ẹ jẹ́ ká wá padà sí ọ̀dọ̀ dírẹ́fà. Ẹ máa wo dírẹ́fà yẹn, ó ti ń lọ bí ọdún 2 náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti ń lọ bí ọdún 2, wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé wá sí inquest. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ṣé ọ̀rọ̀ yẹn, ṣé kò tálì mọ́ nǹkan tí gbogbo wa ń sọ ni? Ṣé kò tálì mọ́ nǹkan tí Yomi Fábíyì ń sọ ni? Nígbà tí Yomi Fábíyì sọ pé òun wọnú ilé neighbor, bóun rí CCTV tó kọjú sí compound Mohbad pé àtìdájí ni wọ́n ti ń ka ọwọ́ mórí. Ẹ wá gbọ́ nǹkan tí dírẹ́bà yẹn sọ lábẹ́ òfin ní coroner inquest. Ó ní aago 3 ní ìjọ Monday ni wọ́n kan window òun. Báwọn fẹ́ lọ sí pharmacy láti lọ ra nǹkan, òun sọ pé kò sí epo nínú mọ́tò òun. Tí a bá wo nǹkan tí Yomi sọ pé òun rí nínú CCTV nìbọn, ṣé kò tálì mọ́ ni? Tí a bá gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ pé ìjọ Monday lọmọ òun kú nínú fídíò mẹ́ta, ṣé kò tálì mọ́ ni? Tí a bá gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ bí ọ̀sẹ̀ bíi 3 ní inú newspaper, tí bàbá Mohbad tún fi ohun tẹ̀ tẹ́ pé àníjọ Monday lọmọ òun kú, ṣé gbogbo ẹ̀ ò jọra wọn ni?
Tálì mọ́.
Kí la wá
To the extent pé dírẹ́fà ẹ̀ tún wá sọ pé nígbà tó di níjọ́ kejì, níjọ́ Tuesday, pé òun kàn déédéé rí call kan ni. Wọ́n ní gba station lọ kó lọ report ara ẹ̀. Ẹ jẹ́ ká wá ṣàkíyèsí bíbá yìí o. Wọ́n pe dírẹ́fà pé gba station lọ kó lọ report ara ẹ̀. Ẹ jẹ́ ká bira wa, kí ló fẹ́ lọ report ara ẹ̀?
Fún.
Ó mì pé tó bá gọra ẹ̀, tó bá lọ, wọn bá kàn jù sí gbága ni.
Tó bá yẹ pé ó gọra ẹ̀ ní ẹrù tí wọ́n padà dìlé Prime Boy lórí, tí Prime Boy fi lọ fòdìdí oṣù 3, òun náà máa dìlé lórí.
Òun bá Òótọ́ ni sà, ẹ ṣeun sà.
Àbí ta ló fẹ́ pé ẹ tó dẹ̀ pé ò dárúkọ ara ẹ̀, wọ́n kàn ní gba station lọ lọ report ara ẹ̀, ẹ tó gbé ti kú o. Ẹni tó gbé ti kú o.
Lára wọn tó jọ kọ script ni.
Báwo lẹ́ni ẹ ṣe mọ nọ́mbà driver? Ẹ imagine.
Nígbà tó di aago 12 níjọ́ Tuesday, gẹ́gẹ́ bí nǹkan tí dírẹ́bà ẹ sọ, ó lóun rí pé ah, wọ́n ní Mohbad ti kú.
Wọ́n ti pè láago 9 àárọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pé kó gba station lọ níjọ́ Tuesday. Ó sọ pé ìgbà tó dago 12, òun bá rí lórí social media pé Mohbad ti kú. Ah, ẹni tóun gbé lọ. Dírẹ́fà yẹn ṣàlàyé gan, mi ìfẹ́ tán pinpin nínú gbogbo àlàyé torí àwọn ẹlòmíín ṣe máa pè wọlé. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa. Nígbà tí wọ́n wá pè é ní aago 9 pé kó gba station lọ ní ìjọ Tuesday, kí ni Àdúrà Alọ́ba ń ṣe? Ẹ má gbàgbé pé mo ti sọ lórí ètò yìí pé Àdúrà Alọ́ba ó wà nínú mọ́tò tí wọ́n ti declare Mohbad láàrin aago 3 sí aago 4 pé Mohbad is dead, Mohbad is dead. Wùnmí náà wà nínú ibẹ̀, nínú mọ́tò yẹn. Ìdí nìyẹn tẹ́mi sọ pé ṣé ẹ rí ìdílé méjèèjì, kí wọ́n mú wọn dáadáa.
Kọ́ mọ̀ dáadáa tó tọ́.
Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì, nọ́ọ̀sì ó wà lára script wọn. Ẹ gbàgbé nọ́ọ̀sì.
Nọ́ọ̀sì fi ṣara.
Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ di ọ̀la mẹ́wàá, nọ́ọ̀sì wà lára script tí wọ́n kọ. Ìtorí ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ, nọ́ọ̀sì ti ready láti take a fall. Ó jọ wà láàrin gbogbo wọn. Spending tẹ́ ń pariwo, tẹ́ ń káàánú yìí, Spending ó wà lára wọn. Ṣebí gbogbo wọn sọ pé àwọn lọ́lé ni. Dírẹ́fà yẹn sọ pé ẹnu lẹ̀kùn lòún park sí, pé kò sí anybody tó lọ́nu lé.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo wọn ló wọnú ilé, ó ní kò sẹ́ni tó jáde. Ẹ jẹ́ ká wá wò ó, ibi tẹ́mi tún fẹ́ ká ṣàkíyèsí ara wa lélẹ̀. Ṣé mọ̀ pé especially ní ìlú tó bá corrupt, ṣé mọ̀ pé tí ìjọba bá fẹ́ deal pẹ̀lú ẹni yẹn, tó bá fẹ́ discipline ẹni yẹn, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbà pẹ̀lú mi, Aláàjì?
Ah, bẹ́ẹ̀ni sà.
Ó lójú ẹni tó ń bá, ṣé mọ̀ pé ó lójú ẹni tó ń bá ìjọba jà tó ń win.
Kò tiẹ̀ kò common, kò common.
Kò common, ẹ ṣeun. Ibi tí mò ń lọ tí mo fi béèrè béèrè yẹn lélẹ̀. Ẹ wá wo dírẹ́fà yẹn, ẹ wá wo dírẹ́fà yẹn, èèyàn lásán lásán bíi tèmi nìyí o.
Tó bá ti jẹ́ ìjọba o.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò lérò pé tó bá jẹ́ pé ìjọba ló wà nídìí case, ìjẹ́ ẹ̀yin ò lérò pé wọ́n á ti lọ pa company yẹn lẹ́nu mọ́, wọ́n á pa dírẹ́fà yẹn náà lẹ́nu mọ́ ni?
Pé tó bá jẹ́ pé ìjọba wá, ó mọ̀ nípa ẹ̀.
Ibà ti sọ alájà ti sọ̀rọ̀ Tíjọba bá máa ń pa ẹ̀wọ̀n ní jẹ́ kí Yomi Fabiyi hold the press conference tó ń
Wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́.
Wọn bá ti cancel Yomi Fabiyi pé kó gbẹnu dákẹ́.
Wọ́n ti cancel Yomi ti pẹ́. Dírẹ́fà yẹn gan, odindi ọdún 2 lélẹ̀. Ṣé a fẹ́ sọ pé ìjọba ò mọ dírẹ́fà yẹn ni? Wọ́n ò mọ company tí Mohbad ti háyà mọ́tò?
Kíá, wọn ti cancel iléeṣẹ́ ìdànù.
Wọ́n ti cancel, wọ́n ti pa mọ́, wọ́n ti pa lẹ́nu mọ́. Ìyẹn túmọ̀ sí pé ìjọba ò lọ́wọ́. Mo dẹ̀ ti sọ ti pẹ́ pé ọlọ́pàá ìjọba ò sí nínú ilé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí Mohbad, tí wọ́n gba ẹ̀mí lára Mohbad. A lè ní àwọn ọlọ́pàá kan tí wọ́n ń yí ọwọ́, but wọn ò dé òkè. Ṣé understand?
Àgbọ́yé.
Mo ti sọ lórí ètò yìí, tí ìdílé Mohbad tí wọ́n bá ń wá justice tí àwọn aráàlú ń wá, ẹ má yẹ ká purọ́ tanra wa. Nínú àlàyé tí a jọ ṣe ń sìn, àdúrà náà máa jẹgba, nítorí pé ìjọ Monday ló kú, ó dẹ̀ wà nínú mọ́tò, ó wà nígbà tí gbé declare Mohbad dead, Mohbad dead. Òun náà ló tún sọ fún wa pé ẹ máa gbọ́, ṣé mọ̀ pé ọ̀rọ̀ àdúrà ti takora wọn. Òun ló sọ fún wa ní abẹ́ òfin pé ní ẹ̀yìn aago 12 ní ìjọ Monday ní 11th of September 2023, kò sí ẹ̀dá alààyè tó máa sọ pé òun ti rí Mohbad. Ó dẹ̀ tún wá jókòó sínú mọ́tò ní around 4 to 4:30 níjọ́ Tuesday lọ́ndì 12 of September 2023, ẹjọ́ declare Mohbad dead ni. It's a biggest conspiracy. Ẹ wá sọ fún mi, Alhaji, bí àdúrà lọ́ba ò ṣe ní lọ sí ní abẹ́ òfin. Ẹ wá ń sọ fún mi pé àwọn ìdílé Mohbad wọ́n ń wá justice tí èmi àti yín ń wá. Wọ́n ò wá justice tí èmi àti yín ń wá, selective justice ni wọ́n ń wá.
Wọ́n wà.
Ẹ máa gbọ́ nǹkan tí ìyá Mohbad náà sọ. Ó sọ pé tí ẹ bá sọ pé Wùnmí lù ú pa ni, òun gbà pẹ̀lú.
Mo gbà pé ní tẹ́ bá dẹ̀
Ó lóun ti dáríjì Wùnmí. Ẹ wá máa gbọ́, nígbà tí wọ́n lọ sí Zone 2, ṣebí ìyá Mohbad náà ló sọ fún Yomi Fábíyì pé ẹ fi Wùnmí lẹ̀, ẹ fàdúrà lẹ̀, ẹ lọ mú Zomo. Ṣé kò ń ṣe selective justice nìyẹn ni?
Ẹ fàdúrà lẹ̀, ẹ lọ mú Zomo.
Ṣebí Dàróṣà àbúrò ìyá Mohbad, òun ló sọ pé òun lòun ẹ̀ Òun lòun ẹ̀ ń bá mu Mohbad lọ́dí 2nd of December 2023.
Ẹ̀ ń bá mu òkú. Mohbad.
Kí ni wọ́n rí ṣe fún? Ẹ wá ń sọ fún mi pé ìdílé yìí ń wá justice. Ṣebí ìdílé yìí ló jáde, àbúrò ya Mohbad Fọláṣadé ló bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo àwọn èèyàn ṣépè. Ṣé wọn ò gbé yín ṣépè ni, Alhaji Quadri?
Àìbẹ̀ pé tí wáyà wà kì í gbọ́, kò jẹ́ káwọn mọ̀ pé ẹni yẹn kàn jẹ́ ẹnu ara rẹ̀ náà ni.
You understand?
Àgbọ́yé.
Ẹ wá wo autopsy tí wọ́n lọ ṣe. Kí ló fi yàtọ̀ sí èyí tí ìjọba lọ ṣe?
Kò fẹ́ yàtọ̀, bí odidi nǹkan kan náà ló gbé, nǹkan kan náà ló gbé jáde.
Ńbẹ̀.
Kò sí yàtọ̀.
Copy ni.
Iye kì àbí ta ló tiẹ̀ sọ̀rọ̀ ọjọ́ kan pé ṣé wọ́n máa wá gé ara Mohbad tán ni?
Ṣé ìjọba ló tún fún wọn? Ṣé ìjọba ló tún fún wọn níbi tó ti lọ ṣe autopsy?
Àbí torí ìjọba máa béèrè pé ṣe bí private autopsy tẹ́ fẹ́ ṣẹlẹ̀ tó ti ṣe yìí, ẹ kí ló tún wá ṣẹlẹ̀, kí ló tún go wrong mbẹ̀ yẹn autopsy fún wa rí nǹkan kan?
Wọ́n máa gé ẹran ọmọlọmọ lára tán.
Alhaji Hamzat, nígbà tó máa gbé ti ìjọba wá, wọ́n gbé wá with a brown envelope ni. Inquest ni wọ́n ti já, ṣùgbọ́n gbà tó máa gbé ti family wá, wọ́n kàn gbé wá bíi pépà lẹ́búlẹ́bú ni. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní kà. Ẹ wá máa sọ ẹni tó pè wọlé yẹn, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé àwọn ìbéèrè tí ó yẹ kí Sanshitu béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń kó wá ni Sanshitu ń béèrè ni? Àwọn germane question tó yẹ kí wọ́n béèrè, wọn bí wọ́n náà.
Ẹ kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Nítorí ẹ̀
Ṣé pé wọ́n sí l'autopsy yẹn pa?
Wọn sí ilé ẹ̀. Tẹ́ bá ti pé àrífà, àrífà wọlé, wọn sí ilẹ̀. Wọ́n kàn wọ́n ṣẹ́rí
Ọ̀rọ̀ ti pèsè jẹ́, Alájí.
Ẹ mọye owó tí public dá ni lórí ikú Mohbad, pé wọ́n fẹ́ gba ìdájọ́ fún Mohbad. Ẹ mọye owó ta dá ni.
Ẹ wò mí, tó bá ti jẹ́ pé kinní tán gbé wá coroner yẹn, wọ́n sílẹ̀
Wọ́n sí ilé ẹ̀.
Ìjọba gan máa béèrè.
Gbogbo ara mo fi sọ.
Ìjọba gan máa wá béèrè pé ẹ jọ̀ọ́, autopsy tàkọ́kọ́ ta ló ṣe é? Wọ́n á ní ìjọba ní sà, ẹ ṣeun. Tọ̀dọ̀ tí yín tẹ́ tó lọ ṣe, kí ló mú yín tẹ́ fi sílẹ̀ wá kóòtù? Àbíjọba ló tún ṣe yẹn ni?
Ó yà wá lẹ́nu.
Ìjọba máa lẹ́nu lórí gbogbo àwọn tó ń sọ̀rọ̀.
Èmi náà mọ̀ pé Aláàjì, ẹlẹ́ṣẹ̀ kan
Kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Láì
Wọ́n sílẹ̀, wọ́n sílẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jà.
Kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Gbogbo ẹni tó bá ń ṣe rere kó máa ṣe.
Ta ló wá jà?
Gbogbo ẹni tó bá ń ṣèkà.
Ta ló wá jà tí wọ́n fi sílẹ̀ torí Ọlọ́run?
Ó yà wá.
Ẹ wo.
Ṣèbí wọ́n sọ fún wa pé ìlú òyìnbó náà ti lọ ṣe ni. A máa gbọ́ pé LASU ni wọ́n ti lọ ṣe báyìí.
Ok, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n Andy. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir.
Ọlọ́run á fún wa ṣe.
Yes, sir.
A ní dákẹ́.
Àmín.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Ẹ Alhaji, ẹ jẹ́ má bínú, ìṣẹ́jú kan.
Ẹ mọ̀ pé ká lè ti wọlé sí.
Alhaji, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ìjọba wọ́n fẹ́ ṣe ohun tó dá lórí ọ̀rọ̀ yìí, wọ́n á ṣe.
Mo fẹ́ béèrè, mo sì fẹ́ confirm pé ṣé wọ́n sí l'autopsy tí wọ́n wá kà ní?
Autopsy tí wọ́n kà.
Ṣé bí nǹkan àṣírí ni kò yẹ kán jà?
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá jà.
Nǹkan tí bàbá Mohbad sọ nìyẹn, Alhaji, wípé àwọn gan àwọn ò ní access sí i, pé wọ́n máa deliver ẹ̀ fún judge ni, according to nǹkan tí wọ́n sọ.
Ta ló gbé fún àwọn, ta ló gbéṣẹ́ fún àwọn tó ṣe é?
Exactly, gbogbo yẹn ló yẹ kí wọ́n jẹ́ ká rí ẹni tó gbéṣẹ́ fún wọn. Number one, Alhaji, ni wípé ṣẹ́rí kò sí nǹkan tuntun lójú ọ̀run lábẹ́ ọ̀run.
Ẹ ṣe bí èmi rò pé àwọn bàbá Mohbad ni wọ́n sanwó.
Sealing of autopsy, wọ́n máa ń seal autopsy ni.
Mo ṣe bá bàbá Mohbad ni wọ́n sanwó.
Ẹ ṣe owó public yẹn náà fi ṣe é. Ṣe bẹ́ẹ̀ gbọ́ pé ìjọ tẹ gbé bàbá wá, tẹ ní wọ́n ń sọ̀rọ̀ pé accountability tí bàbá dẹ̀ wá ṣe later, tó ń gbé Mr. Muiwa wá, tí àwọn ṣe wá ṣe breakdown yẹn ní owó tán lọ fi ṣe toxicology àti autopsy, wọ́n dẹ̀ sọ pé bóyá àwọn tán ṣe lọ ṣe ibi nǹkan kan, bóyá Europe àbí ibì kan, we don't know. But èmi rò pé late, we don't know how soon, but ó dà kan ní 25 kan pé coroner inquest tó kù, bóyá tẹ̀yẹn ni a ti máa gbọ́ ọ̀rọ̀. But kó tó dìgbà yẹn, à ń láti máa fi pè síta náà, Aláàjì, wípé number one, níbo náà ti lọ ṣe kíní gbogbo test tán lọ ti lọ perform autopsy yẹn?
Autopsy. Then ta ló san, ta ló gbéṣẹ́ fún àwọn? Ṣé bí private autopsy náà pé ṣéjọba ló tún sanwó fún àwọn private ni? Ebi family ọmọ tó ní, family tó lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ló sanwó.
Ṣé bọ̀ náà?
Gbogbo ẹ̀ náà, ẹ ṣe Aláàjì, because ṣe mọ̀ wípé nígbà táwọn ìjọba lọ ṣe, nígbà tí bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ wípé ó kì ọ̀rọ̀ nípa autopsy, pé ó yẹ kán ṣe autopsy, pé àti dúró ni wọ́n fi wá gbé commissioner of information Lagos State yẹn ló wá ní US kan ti lọ ṣe àbílẹ̀ kan, ká tó wá rí i pé wọn ò lọ síbẹ̀, wọ́n kàn lọ ní wọ́n lo letterhead wọn. So ṣe rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí kò tiẹ̀ jẹ́ kó gba agbára rárá. But ká máa jẹ́ kí bàbá máa mọ̀ wípé next coroner inquest, kán gbé àwọn tó ibi tán ṣe lọ ṣe autopsy kan gbé wá sára. Ṣe rí tó bá pẹ́ bí ìlú tó dáa ní, Aláàjì, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe pé ibi tí Ọlọ́run kẹwàá dé Nàìjíríà àní resources yẹn. The resources is there, it's just mismanagement. Òun ló ti pọ̀ jù. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni wípé wọ́n kówó jẹ. Ṣe rí ẹni tí ò bá dúró sídìí òótọ́, corruption ni. Ẹni tó bá ń fi ogójì, corruption ni, Aláàjì. Irú ibi táwọn wà yìí tó máa ń ṣe irú nǹkan báyìí, Aláàjì, wọ́n máa gbé fídíò tó bá kọ́, wọ́n á ti kọ́kọ́ sọ fún àwọn tó fẹ́ wò pé kí táwọn fẹ́ ṣòwò ó wà graphic, so ẹni tí ò bá lọ́kàn kó má wò, ká lè má ṣe é, ká má wò níṣojú àwọn ọmọ kéékèèké. So wọ́n á ṣe é fún wa lórí kínní, ká máa wọ́n á kọ́kọ́ ṣò fídíò yẹn fún wa bọ́n ṣe lé ẹni tó ń yẹn dáhùn. Nígbà tí dókítà tó wá máa analyse pé ókè o, ẹni tó ń gbé wá, expert tó ń gbé wá tó ṣe gbogbo àwọn test yẹn, ó máa ṣàlàyé fún wa, Aláàjì. Wọ́n á ṣe àlàyé yẹn débi pé wọ́n á sọ part ibi tó ti mú ẹran, ibi tó ti mú gbogbo àwọn nǹkan tó lò tó lọ fi ṣe specimen. Wọ́n á sọ fún wa. Èyí tí wọ́n bá lè show fún wa ní fídíò pé ká rí ní live, Aláàjì, wọ́n á ṣe 3D video. Three video yẹn ó máa dàbí animated ni. Exactly nǹkan tó ṣe ní kíní yẹn ló máa show fún wa, but kò ní show real person. Nígbà tí medical director àbí expert tó wá ṣe test yẹn, òun ló máa tó máa analyse, òun ló máa sọ pé apá bí àmú nǹkan báyìí lápá bí, apá bí àmú nǹkan báyìí lápá bí, àwa pàápọ̀ àfi ṣe test yìí, nǹkan tó fún wa lélẹ̀ ibi ẹsẹ̀. Alájì, gbogbo nǹkan báyìí, I mean, ẹ wo bí tí technology dé, àríra wa, a dẹ̀ ń gbóhùn ara wa.
Àbí?
Kí ló fà á? Technology ni.
Technology ni.
Gbogbo nǹkan tá à ń Exactly. Gbogbo nǹkan tó wà yìí, kò dẹ̀ síbi tó máa gbé ti pé Nàìjíríà ní all over the world tí a ní nípa níbẹ̀. Kí ló wá ń sún àwọn ìjọba wa? Alájí, ẹ wo orú ọ̀rọ̀ tí ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí ẹ gbé wá ńgbà tí lánàá wípé ọ̀rọ̀ títí tí ti àdúrà, then tí jọ corona tán lọ ní pé kínní ta tún wá ń continue lénìí ní pé Alájí, ṣé ó yẹ ká ṣe rán wọn létí wípé kán dá nọ́ọ̀sì padà? Alájí, tó bá jẹ́ pé níbi tí ìlú gbé ti dúró, tí àwọn ìjọba wa tí wọ́n ń tẹ̀lé òfin, tí wọ́n ń tẹ̀lé, níbi tí driver yẹn ti ń sọ wípé ní àkókò báyìí, ìgbà báyìí, aago 3, àwọn méjì ni wọ́n jáde, Aláàjì,
Kò tiẹ̀ yẹ.
Wọn lọ rogun.
Àwọn FBI wọ́n á ti délé wọn ní moment tí driver yẹn pe gbólóhùn yẹn kó tó parí coroner yẹn. Wọ́n lè ti fi stylishly kan pe driver síta. Wọ́n á ti dé ilé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á ti swing into action, wọ́n á ti gbé wọn. Ẹ gba nǹkan tí mo sọ fún yín. So ṣé ó yẹ ká ṣe máa rán wọn létí pé ok, ẹ̀wọ̀n tí driver sọ wípé láago 3 àwọn méjì jáde, nǹkan dẹ̀ tó délé, ìjà ni Wùnmí àti kìnínní náà jáde bẹ́ẹ̀. By today, kò sí nǹkan tó ní pé kán má gbé wọn padà, wípé nǹkan báyìí, nǹkan báyìí, according to nǹkan tí driver yìí sọ, tí doctor náà dẹ̀ tún testify pé rigor mortis ti set in kán tó gbọmọ ìdọ́dún òun. Eyín ẹ̀ ti papọ̀, òun ò rí bí kankan tó tiẹ̀ ti lè perform test lé lórí.
Olóòtú wáyé ro eyín ti gan pa.
As against nǹkan, exactly. Alhaji, ta wá ní nọ́ọ̀sì treat ayébọ̀bọ̀? Mo kí yín, mo dẹ̀ kí gbogbo ilé. Ayébọ̀bọ̀ ti ṣàlàyé ńgbà tí ẹ bẹ̀rẹ̀ ètò pé nọ́ọ̀sì ó yẹ kó gbé padà wá. Alhaji, ṣó yẹ ká ṣe máa ń sọ fún wọn pé kó gbé nọ́ọ̀sì padà wá? Gbogbo wọn by now, ó yẹ kó ti gbé gbogbo wọn sí detention wọn.
Detention.
A sọ pé kán tì wọ́n mọ́lé, but kán detain wọn, kán dẹ̀ máa ṣe ìwánilẹ́nuwò. Ṣẹ́rí driver yẹn àti doctor yẹn, Ọlọ́run á dáàbò bò wọ́n, á dẹ̀ tún yàtọ̀ náà wọn ṣe.
Àmín. Àmín.
Ó yẹ kán fún àwọn people yẹn ní maximum protection. Ṣé wọ́n ti kò sọ yẹn?
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yàrá ìbàjẹ́, ó yẹ kó fún wọn ní má ṣe ní aago 3 tí driver ẹ rò pé ìgbà tí driver náà wọ́n délé láago 1 tó ní àwọn méjì jáde. Aláàjì ayébọ̀bọ̀ ń sọ wípé ó lè bóyá possible pé bóyá Mohbad ti sọ kankan. Ṣé tí wọ́n á ní nǹkan tí wọ́n tún sọ ni wípé driver yẹn, torí pé òun sọ pé gbígbá tí Mohbad gbá tó gbá Prime Boy jà, Prime Boy ò dẹ̀ bàjẹ́, kìdẹ́ ṣe pé wọ́n bá Prime Boy jà, but inú pé nǹkan tó rán wọn ń ṣẹ́ pé ẹ fún wọn ní iye báyìí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ṣe lẹ́nu wọn àti mọ̀ èyí tí wọ́n ti ń jà, kí nìyẹn ló wà papọ̀ mọ́ra wọn tó bí nínú tó fi hùwà tó wù yẹn. Now, ní that point tí ó wá hùwà tí ó wù yẹn, Aláàjì, tí driver fi wá sọ pé Mohbad gba glass ẹ ṣe, Prime Boy dẹ̀ sọ pé òun ò rí ẹ̀yin ò dẹ̀ lè blame Prime Boy, because ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbà tí yẹn fẹ́ ṣẹlẹ̀, òun ti lọ́n tiẹ̀. Now, ibi tí wọ́n wá lọ lélẹ̀ ṣe rí, ńgbà tí wọ́n délé tí driver sọ pé wọ́n fọ́ glass mọ́tò òun, bóyá glass tí òun ni o, bóyá ó sán ni o, wọn ò béèrè ìwádìí tó.
Bẹ́ẹ̀ni.
Another thing tí mo dẹ̀ fẹ́ sọ, Aláàjì, ni pé ẹ má bínú, àwọn ìbéèrè bí wọ́n ṣe ó yà mí lẹ́nu pé mi ì mọ irú judiciary system ta ní Nàìjíríà àti irú àwọn lọ́ọ̀yà tó ń lọ sí court. Aláàjì, àwọn ordinary common citizen tó jẹ́ pé wọ́n lọ oversee àbí wọ́n lọ witness nǹkan tó ń ṣẹlẹ̀, proceedings tó wà lọ́kọ̀, wọ́n ń béèrè serious question ju àwọn lọ́ọ̀yà tó ń sanwó fún lọ. Aláàjì, ńgbà tí èèyàn sọ pé Mohbad gbá glass létí ẹ ní glass mọ́tò ó fọ́, ṣórun ni tó bá sán yàtọ̀ sí pé ó fọ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí Spending sọ ni wípé ó ní ẹ pé Mohbad fapá ṣèṣe, wọ́n ní ṣó wà bẹ́ẹ̀ ńgbà tí olóhùn síbẹ̀, inú mọ́tò lòun jókòó sí, but ẹ̀rùn glass ó jábọ́ sílẹ̀, òun gbé ọmọ dání, òun láti fi bóyá aṣọ àbí nǹkan kan fi cover ẹ̀. Ìgbà tí driver máa sọ, apá abo ní side mirror wo ni glass tó fọ́, nbo ta ló wà ní side yẹn tí glass fọ́?
Ni ó ti fọ́.
Now, the other thing tó dẹ̀ tún wá wà níbẹ̀ ni pé ìgbà tí driver sọ pé glass fọ́, ṣẹ́rí ńgbà tí wọ́n délé yẹn láago 1, tí driver sọ pé òun sùn sínú mọ́tò, òun dẹ̀ pààtì pé kíni pé kí the reason tán ló fi ṣe ni pé òun ò ní gbé mọ́tò lọ, because kì í ṣe bóun ṣe gba mọ́tò wá fún Mohbad nìyẹn, kóun wá gbé lọ. Òun driver dẹ̀ ni, òun kọ́ ló ní kíní, òun náà report fún company tó ń bá ṣiṣẹ́ ni, kò ní lè gbé mọ́tò padà lọ láì jẹ́ pé wọ́n fix ẹ̀. Ìyẹn ni driver fi sọ pé òun park across the gate.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Now, driver tó wá park across the gate ni pé tí driver yẹn bá tiẹ̀ sùn ara pé driver yẹn ò sùn wọra ló fi rí àwọn méjì.
Àwọn méjì yẹn. Alájì.
Tó bá pẹ́ tó máa ń sùn àsùnpara ni driver yẹn, ó ṣeé ṣe kó má tètè mọ̀. Ṣe understand? Ọ̀ọ́kọ́ ẹ pé bóyá tó bá ti sùn tó ti rẹ òun náà, ẹlòmíì lè wà, ó lè wà forgetful pé ó kì í ṣe fẹ́ wọ́ ẹ fẹ́ kí n yà ní ẹgbàá kọ́kọ́rọ́, ó ti rẹ̀ mí. Driver yẹn sùn, ó lóun òun park mọ́tò sí iwájú géètì. Now, àwọn tó méjì tó sọ pé wọ́n jáde láago 3 yẹn, Aláàjì, ká tún bí driver yẹn, wọ́n tún máa pe driver yẹn padà wá. Ṣé ó lè dá àwọn méjì tó jáde yẹn mọ̀ sórí wọn? Now, ṣé ẹnu géètì kékeré ni wọ́n bá jáde nígbà tán wá bá Wípé kó wá kọ́kọ́ gbé àwọn lọ, tó fi sọ pé kò sí fuel nínú mọ́tò.
Àbí main gate? Mọ́tò.
Kan tó ṣẹ̀ wá gbé mọ́tò Mohbad tán ò lè fi gbé lọ sí hospital, tán ní kò ṣiṣẹ́, but mọ́tò yẹn ń ṣiṣẹ́ nígbà tán fi lọ wá oògùn tán láwọn lọ wá lọ. Àwọn Mohbad tó wá sọ pé wọ́n bleed, kò bleed délé. Between 1 tẹ délé sí 3 o'clock, ẹ lọ wọ́n bleed.
Kò dẹ̀ bleed délé.
Ìgbà tó di ní àárọ̀ sá.
Mo ní kò dẹ̀ bleed délé, torí ká kó ń bleed bẹ́ẹ̀ yẹn ni kò yẹ kán gbalé lọ.
Hospital máa gbà lọ.
Ayé yẹn àdá. Then ta wá ní Mohbad wá, ta wá ní nọ́ọ̀sì wá treat gbogbo ìtajà ń sọ yàrá jẹ́. Má gbàgbé pé ìjọ Monday ni o.
Nọ́ọ̀sì náà tó wá ní Ẹ̀tọ́ àwò nọ́ọ̀sì náà wá náà ti ń pè òun láti odidi 24 hours kó n tó dé.
Tuesday. Ayé yẹn àdá.
Látọjọ́ Monday lọ́ọ̀lọ́ọ̀, olúwa ẹ̀dẹ̀ máa gbé aláàárẹ̀ kalẹ̀, èèyàn wá dúró dijọ́ kejì tó ń tọ̀ máa tó dé.
Torí pé òun nìkan ni best nurse in Nigeria.
Ẹ wá wò ó, ṣe rí pé ibi tí ẹni tó bá ń parọ́, ó lè ẹni tó ń parọ́ fún lè má mọ̀ pọ̀, ẹni tó ń parọ́ mọ̀ pé òun parọ́. Ẹ ṣí time tí wọ́n sọ pé wọ́n ti ń pe nọ́ọ̀sì ìyẹn ní between 22 to 24 hours, ẹ ṣí padà sẹ́yìn kẹwò, ẹ rí pé correlate mọ́ around the time tí driver yẹn sọ pé ní 3 a.m., nọ́ọ̀sì dé ní around 2:30 níjọ́ kejì. Sọ̀rọ̀ tí mo sọ yẹn yẹn.
Àgbọ́yé.
Ẹ ṣí hours yẹn padà. Now, ta wá ní nígbà tí driver dẹ̀ sọ pé between 9 a.m. láàárọ̀ Tuesday náà ti ń pe òun pé kóun lọ report, wọ́n tún pè ní 12 a.m., then 12 noon níjọ́ Tuesday, nọ́ọ̀sì dé ní after 2 àbí 2:30. Alhaji, ẹ má dẹ̀ tún gbàgbé pé that same Monday ni ìyá Mohbad sọ pé òun rí fìrí.
Òjijì ọmọ.
That same Monday ni Mohbad ní Prime Boy ló sọ wípé òun ti ń tẹ̀sí pé òun fẹ́ wá gba báàgì òun.
Fìrí ọmọ tó kọjá.
Ah, ah. Monday yẹn náà ni gbogbo ẹ̀ so mọ́. Monday yẹn ni gbogbo ẹ̀ so mọ́.
Monday yẹn ló so mọ́.
Ni wọ́n ní kó má ti wá.
Kí la wá kó má tí ì wá? Alhaji, kí ni reason tó fi ní kó má tí ì wá? Then ibi tí a wá bọ̀rọ̀ lọ lélẹ̀ ní Tuesday tẹ̀ sọ pé tí nọ́ọ̀sì lòun wá, tí nọ́ọ̀sì náà ń jèrè èké, ta ni nọ́ọ̀sì treat? Tí driver dẹ̀ sọ pé as at 12 o'clock níjọ́ Monday tóun fi kúrò níbẹ̀, kò sí ẹyẹ kankan tó wọlé tó jáde yàtọ̀ sí ti 3 a.m. tó jáde. Tó bá wá rí bẹ́ẹ̀, tí nọ́ọ̀sì, tí driver dẹ̀ sọ wípé 9 náà ti pè ń jọ ní Tuesday a.m. pé Mohbad ti kú, pé kóun lọ report to police station, wọ́n tún pè ní 12, at least between 12 àti 2:30 or 2 tí nọ́ọ̀sì wá, 2 hours intervals ló wà láàrin. Ṣé ẹni tó ti wá kú tó ń sọ fún driver wípé ẹni tó máa gbé lọ lánàá wọn ló ti kú, tó ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ẹni tó ń tẹ̀wọ̀n jọ lọ fún show lánàá, tó ní kó lọ wò lórí Facebook, Alhaji, ta ni nọ́ọ̀sì wá treat? Ohun tó máa gbé wọn fún.
Àdẹ̀fẹ́ believe ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ o. Ayé kò tọ́ mọ̀ sọ̀rọ̀ rí pé ṣé kò ń ṣe pé ẹ̀ǹbà mi ni nọ́ọ̀sì wá ṣe kọ́mọ̀ ìpá abẹ́rẹ́ ẹ̀ǹbà mi ló wà. Ayé kò tọ́ ti sọ̀rọ̀ yẹn rí.
Alhaji, ẹ má tún gbàgbé pé Wùnmí fúnra rẹ̀, ibi tó ti ń ṣe interview káàkiri, ó sọ pé nọ́ọ̀sì kan sùn mọ́jú.
Ṣẹ́gbọ́n Ọ̀tọ̀ ni tó sùn mọ́jú, ọ̀tọ̀ ni tó tún wá lọ́sàn-án.
Who is the nurse? Exactly.
Ọwọ́ ìjọba lọ́rọ̀, ọwọ́ ìjọba lọ́rọ̀ wa.
Ṣé ó yẹ kí wọ́n wá jókòó kan máa wò ó? Kò even àwọn legal team, they have to swing into action.
Gbogbo kìíní yẹn ti fojú hàn, ó ti wọnú ara wọn, evidence yẹn pọ̀ lẹ̀.
Ó wà Alhaji.
Ó ti pọ̀ jù, Alhaji.
very Wọ́n dẹ̀ sọ pé ńgbà tán tún lọ exhume Mohbad nínú ibi tán ṣe sí after 9 days tán ti sin Mohbad, wọ́n ló tún ṣì ń rí traces ẹ̀jẹ̀ tán da sawdust sí.
Evidence yẹn pọ̀ lẹ̀.
These are exhibit. Alhaji, káti ẹ̀ wá sọ pé n ta expect kan lọ fún wa in terms of result autopsy àbí toxicology, wọ́n dẹ̀ ṣe máa ṣe cross examination. Alhaji, àwọn live evidences tá a rí yìí ń kọ́ àwọn live ìgbà tí technology ò jáde tí jáde, tí criminal case bá wà, ó ṣáà ní bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń wá tán dẹ̀ yanjú ẹ̀, tán wójútu ẹ̀.
Àwọn life evidences, nǹkan tí driver yìí sọ nǹkan, àwọn méjì wo ló jáde, àwọn méjì wo ló padà wọlé? Apá Mohbad tẹ̀sán gbọ́nblade, wọ́n ní doctor sọ pé òun ò rí traces pé àwọn fún ní abẹ́rẹ́, pé ọwọ́ tán ní kò. Doctor ò dẹ̀ sọ pé òun ní rí any scar kankan ní ara Mohbad. Lifestyle ọ̀rẹ́ Mohbad tí wọ́n sọ pé ọ̀rọ̀ òun àti Zomo tó ń bi Zomo léèrè, wọ́n ní wọ́n bi Lifestyle léèrè. Lifestyle sọ pé ńgbà táwọn délé níjọ́ Monday yẹn tí gbogbo àwọn jọ délé, ó lóun ti yó. Onígbà tán délé náà jí òun, lòun ṣẹ̀ bọ́lẹ̀, lòun gòkè, lòun lọ sùn. Wọ́n wá bí léèrè nínú chat kan, nínú fídíò chat kan tí mò ń gbọ́, wọ́n ní Lifestyle sọ wípé nǹkan kan ò ṣe Mohbad, pé dó ìgbà tóun rí òun ní àpé kí ló ṣe é lápá. Ó ní kì í ṣe Mohbad gan ló dùn lóhùn, ó láwọn ọ̀rẹ́ àwọn ló sọ pé Mohbad àti Prime Boy jà. Wọ́n dẹ̀ wá bí léèrè pé ń tó rí pé apá tí Mohbad fi ṣèṣe yẹn, ṣé ó já ó render useless àbó render onírárá o? Ó ní kò tiẹ̀ show any sign of sickness rárá. Ó ní tó fi ń sọ fún òun nígbà tóun sọ pé òun lọlé wípé òun gbé báàgì bíi tọmọ school. Alhaji, who is fooling who? Ṣáni the next action tèmi lè suggest ni pé kí a jáde in thousands and millions, ká ṣe protest, ká challenge ìjọba pé wọn ìjọba tó ń bá ní constitution kó má wà fún olówó nìkan, póun ló máa favour, for nobody is above the law. This thing is very glaring. Kán pe gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, kán pè wọ́n at the same time, kán interrogate wọn pé nǹkan tí driver tẹ, nǹkan tí nurse sọ ní. I mean, for a right thinking human being, ṣé kò ti sí lapses láàrin yẹn? Kán má fúlù wa. Àdúrà tó dẹ̀ ṣe tiẹ̀, ayébọ̀bọ̀ ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán.
Lapses pọ̀.
Ẹ ṣe mọ́.
Ó ń tanra ẹ̀ ni. Kò bá àmà kọ́ dọ̀tún la mẹ́ta, ó wà ń bẹ̀, wọ́n pa ẹ̀ ẹ̀, ó wá lórin ló kù ẹ̀ kù, ó lọ sùn ẹ.
Ẹ ṣeun.
Aláàjì, ojú ara ń tì mí gan pàápàá. Oh, you can, it's not even fluent. Tó bá jẹ gègègègè, ṣé yín náà ní kò bó ni? Wọ́n tún ní wọ́n tún sọ broken sí ẹ, you cannot express yourself.
Ẹ wo.
Ó mọ̀ pẹ́sàn ló ti ń ké lórí ẹ.
Ẹ̀san ni o, ẹ̀san ni.
He is suffering. Bó ṣe wà yẹn, nǹkan kan ṣe, ó ti ní, ó psychologically deranged, ó kàn lè má mọ̀ ni.
Ẹ ṣe mọ́ mi.
Alhaji, he is not going nowhere, àtòun àti Blessing, àfi tó bá jáde, tó bá sọ òtítọ́, tó kún bàbá wọn pé kán lè rí justice gbà. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun mà, mọ́mí, ẹ ṣeun mà.
Yes sir, ẹ ṣe, ayé bọ̀bọ̀.
Hello.
Ẹ ká sọ àlàyé.
Ẹ mà káàsán.
Àwa nìyẹn o.
Ayé kò tọkọ yìí.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí.
Yes sir. Mo kí gbogbo lé o, mo dẹ̀ kí ayé gbogbo.
Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo lẹ́ ń kí yín.
DJ Bàtí. Alájẹ, ẹ̀jọ̀, mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀, mo kàn fẹ́ sọ nípa part driver yẹn torí mo bá mọ́tò wa tán paralysis tó wọlé. Driver yẹn sọ pé nígbà táwọn méjì yẹn bọ́lẹ̀, wọ́n gbá mọ́tò òun pé kóun gbé àwọn lọ ra òun. Òun sọ fún wọn pé epo tó wà ní mọ́tò òun ò tó nǹkan. Wọ́n dẹ̀ gbé mọ́tò Mohbad, wọ́n gbé e lọ, wọ́n lọ fi rà. Ó sọ pé wọ́n gbé mọ́tò Mohbad. Ẹ má dẹ̀ gbàgbé, Wùmí sọ pé mẹkáníìkì ṣiṣẹ́ lórí Mohbad lọ́wọ́.
Mẹkáníìkì ṣiṣẹ́ lórí mọ́tò. Làwọn fi lè gbé mọ́tò Mohbad jáde táwọn sọ fún labour.
Mọ́tò labour.
Ah ah, ìkan tún leléyìí o, evidence mi tún leléyìí o.
Dírẹ́bà yẹn sọ pé nígbà tó wù ní epo sínú mọ́tò òun kò fẹ́ má lè
Wọ́n lọ gbé mọ́tò Mohbad jáde.
Wọ́n gbé mọ́tò Mohbad lọ.
Lọ́ fi gbé mọ́tò Mohbad lọ fi rà á. Ó sọ bẹ́ẹ̀.
Àwọn Wùmí dẹ̀ ní mọ́tò Mohbad ò ṣiṣẹ́ làwọn ò fi gbé lọ hospital, mọ́tò labour
Mẹkáníìkì wà lórí ẹ̀.
Mẹkáníìkì ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ làwọn gbé ẹ̀ náà. Tó táwọn sọ fún pé aláṣẹ wo ṣe rí ọ̀rọ̀ yìí, family mẹ́tẹ̀ẹ̀ta wọ́n fẹ́ wá gbogbo wọ́n mọ̀ kó tó ń ṣẹlẹ̀.
Ẹ ó tiẹ̀ ó sú mi jàre. Ó tiẹ̀ sú mi.
Wọ́n ní sẹ́ẹ̀sì àdúrà tó lọ ṣe orin orí ẹ̀ la fi máa debate, debate, debate.
Gógó ni.
Ọmọ kan tó ń ṣe náà, ọmọ kan tó ń ṣe. Aláàjì, ẹ máa pé tó bọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé.
Ẹ ṣeun, ayé kò tọ̀, ẹ ṣeun sà.
Ẹ fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ẹ Aláàjì, lórí ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ lẹ́ẹ̀kan náà ni pé ìjọ tí Mohbad kú, ìgbà tí dírẹ́fà kúrò ń bẹ̀, Aláàjì, ìgbà tí wọ́n pe nọ́ọ̀sì wá, gbogbo wọn ọ̀rọ̀ wọn ń takora wọn.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo wọn ẹ̀ wọ́n ń sọ òótọ́ lọ, ọ̀rọ̀ ní takora wọn, Aláàjì. Ẹ wòrọ̀ tábà ní pé Ọlọ́run ṣe dáadáa nígbà mi, àròbí ake búburú ló ń ṣe, Aláàjì. Ká ní pé dírẹ́fà ti sọ̀rọ̀ látijọ́ ẹ̀, Aláàjì, a ní rí yàtọ̀ ní ọ̀rọ̀ wọn o.
Kápó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Sọ̀rọ̀ láti ijọ́ ìgbà tí Mohbad kú, orí ọ̀rọ̀ dírẹ́fà ni wọ́n ti play along bọ̀. Ẹ wò gba, ẹ wọ̀rọ̀ tí nọ́ọ̀sì ti sọ ìgbà tó náà pé òun, ẹ wọ́n gbà tí dírẹ́fà ń sọ̀rọ̀ nísìn. Ṣe rí pé ní ọ̀rọ̀ dírẹ́fà láti rí òkodoro irọ́ tí nọ́ọ̀sì ti pa kalẹ̀ nínú ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ dẹ̀ sọ, tí Kọ́lá náà dẹ̀ sọ wípé ta ni nọ́ọ̀sì wá treat, ta ni nọ́ọ̀sì wá treat? Níta rẹ̀ fi ní ká gbé nọ́ọ̀sì wá padà ni pé dókítà confirm pé òkú ni wọ́n gbọ́dé ọ̀dọ̀ àwọn. So ta ni nọ́ọ̀sì wá treat? Nọ́ọ̀sì tó lóun bá Mohbad láàyè, ó yẹ ká tún invite ẹ̀ padà wá.
Hello.
Hello, olóòtú. Nǹkan kan wá sí mi lọ́kàn ni mo ṣe pè padà.
Okay, sir.
Tí a bá wò ó, èèyàn méjì ti pè wọlé lẹ́yìn mi, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ pé àwọn ìbéèrè tí àwọn tó pera wọn ní lọ́ọ̀yà tí wọ́n ń bi àwọn suspect àbí àwọn witnesses tí wọ́n gbé wá, pé àwọn ìbéèrè tí wọ́n ń bi wọ́n kò ń ṣe àwọn ìbéèrè tó yẹ kán bi wọ́n. Nǹkan tí mi fẹ́ sọ ni pé kí ni way forward, because a lè máa bá ilé lọ after 18 months. Tí ẹ bá wò ó, olóògbé tí gbogbo wa ń jà fún tí a mọ̀ sí Mohbad, ọmọ Alọ́ba, ọmọ Abọ́sẹ̀dé, kò ní lọ́ọ̀yà, kò ní agbẹjọ́rò tó dúró fún un, kò ní, kò ní. But nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé kí àwa ta jẹ́ public kí a gba agbẹjọ́rò fún Mohbad, kí wọ́n dẹ̀ gba gbogbo wọn ó di court. Nǹkan tí àwa expect pé a believe pé ká expect pé bàbá Mohbad máa ṣe nìyẹn, because tí ẹ bá wò ó ní láti bí 18 months, bàbá Mohbad ti lọ sí at least oríṣiríṣi TV station, radio station, tó jẹ́ pé mo mọ méjì, Arise àti TVC. Wọ́n bí bàbá Mohbad, èèyàn mélòó ló ti sue? Kò ń ṣe petition ló sue, kó pè wọ́n sílé ẹjọ́. Títí di wákàtí, bàbá Mohbad ò tí ì pè anybody sílé ẹjọ́. Bàbá Mohbad ò tí ì pè anybody sílé ẹjọ́, because tí ẹ bá wo coroner inquest tẹ sọ pé kí wọ́n pe ilé padà wá kí wọ́n ṣe, a rí i pé coroner inquest, àwọn ìbéèrè tó yẹ kí wọ́n bi àwọn tí wọ́n gbé àwọn òbí wọn. Nǹkan tí mo fẹ́ suggest ni pé Mohbad ò ní lawyer. We need to get a lawyer for Mohbad. Ṣe understand? When we get a lawyer for Mohbad, then kó gba ogun wọn lọ sílé ẹjọ́. Eléyìí ò ń sọ̀rọ̀ coroner inquest.
Bẹ́ẹ̀ni.
Táwọn èèyàn bá dẹ̀ gbọ́ ilé ìtẹ̀ sọ́nsìn báyìí, ìtàn tó máa sọ ni pé bí bàbá ẹ̀ wà ń bẹ̀ tó ní lọ́ọ̀yà.
No, gbogbo wa, no, Mohbad ò ní lọ́ọ̀yà.
Wọ́n wá ní ṣe bó náà ni bàbá ẹ̀ ń jà fún pé Ẹlòmíì àwọn míì lè lókù òkè gba lọ́ọ̀yà.
Bàbá ẹ̀ ń jà fún.
Ah, òkú ẹ̀ lè máa gba lọ́ọ̀yà because àwa náà ti a ti rí sìn, a ti rí sìn. Ẹ jẹ́ ká fi ṣírò pé Mohbad kò ní bàbá, kò ní ìyá, kò lẹ́bí mọ́ nǹkan. Ṣé aráàlú ò ní dìde fún ni?
Bẹ́ẹ̀ni.
Aráàlú máa dìde fún náà.
Ah, game yẹn dàrú gan, kí ni yẹn wọnú ara wọn.
Wọ́n tí a bá Gbogbo tí a bá wo gbogbo nǹkan tó ti play sí, a ti mọ̀ pé even sef bàbá Mohbad tí wọ́n sọ pé àwọn ń jà yìí, selective justice náà wà. A ti rí bí wọ́n ṣe shield Àdúrà, a ti rí bí wọ́n ṣe shield Blessing, a ti rí bí wọ́n ṣe shield ìyá Mohbad, because ní orí live stream bàbá Mohbad ní ẹnìkan ti bí pé, ah, ṣé ẹ lè pè ìyá Mohbad lẹ́jọ́ ni? Bàbá Mohbad sọ pé ṣé ẹ rántí pé àjọ bíi ni?
Ah.
Abiyamọ náà lèmi náà o, abiyamọ ni mí.
Mo ti dúró.
Mo mọ feelings bàbá Mohbad, mo mọ feelings yẹ. Ó sọ pé ṣèbí àjọ bíi ni.
Àmọ́ o.
Ẹ gbogbo nǹkan tí ìyá Mohbad ṣé kò yẹ kó pè lẹ́jọ́?
Ẹ̀gbọ́n Andy, Mo wá fẹ́ kẹ́ ẹ fojú inú wo game kan tó tún likely kò ṣẹlẹ̀ o. Tí lọ́ọ̀yà kan bá tún dìde tó ń ṣiṣẹ́ lọ, irú tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Yomi Fabiyi, ṣé ò tún ní padà ṣẹlẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà yẹn náà?
Thank you.
Ẹ kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ìdí tí ò fi lè ṣẹlẹ̀ ni pé, ìdí tí ò ṣẹ́rí, ìdí tí ò fi lè ṣẹlẹ̀ òun ni pé gbogbo ibi tí ìdá justice bá lọ, gbogbo ẹ̀ ló máa bẹ́. Ṣé wọn pé Yomi ò kì í ṣe lọ́ọ̀yà? Ó dẹ̀ gbìyànjú agbára ẹ̀, ó dẹ̀ sì Lágbára. Ẹ máa wo 3 seconds video yẹn. Ṣé àwọn ẹbí Wùnmí, ẹbí Alọ́ba, ṣé wọ́n ti 3 seconds video yẹn lẹ́yìn? Wọ́n ti lẹ́yìn, wọ́n ti lẹ́yìn. Ìdí nìyẹn tá a fi sọ pé àníṣe àwọn ẹbí méjèèjì sẹ selective justice ni wọ́n wá. Ibi tí a gbọ́dọ̀ ti yára wa ní brain. Olóòtú, mo kàn rántí yẹn ni pé Mohbad ò ní lọ́ọ̀yà o. Nǹkan tá a lè wá public ní
Ó dà sá.
Ẹ ṣeun sir.
Gba lọ́ọ̀yà Mohbad.
Ok. So ẹ já mú káfí lè ṣe last call lábala àkọ́kọ́ lórí ètò kó tó nípa máa round ètò yẹn lọ.
Hello, Alhaji.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Alhaji, ẹ káàsán.
Yes ma.
Ẹ kẹ́rẹ̀lẹ́, mo kí gbogbo ilé o, ayé máa jà, ayé Canadian, DJ Babjay, DJ of London, mo kí everybody, mo dẹ̀ kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ ma.
Mo kàn fẹ́ chip in díẹ̀ ni bá ṣe wà yìí, ṣe rí Ọlọ́run ọba nìkan ló lè fún wa ní justice lórí ọ̀rọ̀ yìí.
Yes ma.
Gbogbo ẹ ti ó ti crumble láti ilẹ̀, ó ti crumble. And having said that, nǹkan tí Mr. Andy sọ, ẹ kàn lè gba lọ́yà just directly like that. I work with the judiciary system in the UK, and it has to go through the police. Then police will now give the case to the government prosecutor. Àwọn náà máa initiate ẹ̀ lọ sí court. So bó ṣe work nìyẹn. But having said that, abẹ́mi ṣe rí kinní yìí sìn, ó ti dè nǹkan mi. Ọlọ́run ọba nìkan ló lè fún wa ní justice o. Ọlọ́run tí justice Ọlọ́run bá dẹ̀ máa dé báyìí, kò sí ẹni tó máa báyàn kan bèbè níbì kankan. Bó ṣe bàbá Mohbad náà ni justice yẹn ó máa mú ní tí ó bó bá dẹ̀ jẹ́ àdúrà ni, ó bá jẹ́ blessing ni, ẹnikẹ́ni yóò wù gbogbo àwọn tó wà ní ilé lọ́lọ́run máa fún wa ní justice lórí Mohbad, lórí ọ̀rọ̀ yìí. So bẹ́ẹ̀ mi nǹkan tí mo kàn ní kí kàn chip in pé it's not just directly you go to court directly to work that way. It doesn't work that way, because mo believe pé the same system là ń lò pẹ̀lú Nigeria, because àwọn ló ń colonize wa. So that's what I just want to chip in to what our brother Andy said.
Ẹ ṣeun ma.
Okay.
Ẹ ṣeun ma.
All right, sir.
Yes ma, ẹ káàbọ̀ ma sórí ètò.
Anyway, bí nǹkan tá a máa sọ pé opinion àti idea oníkálukú ó yàtọ̀, bí Mr. Andy ṣe rí àti bó ṣe wà lọ́kàn wọn náà ṣe sọ yẹn.
Làwọn ṣe sọ.
Bí ó tiẹ̀ pé nǹkan tá a sọ náà, a máa rí àwọn tó jẹ́ kó máa rò pé à tí lọ́ọ̀yà bá wá wá sílé ẹjọ́, àwọn wo ni yóò ṣiṣẹ́ pẹ̀lú? Ṣe ìpín tó bá ní kí lọ́ọ̀yà lọ kó àwọn evidence kan wá, ọwọ́ ta lọ́ọ̀yà ti máa gbà á? Ṣé ìyàwó ẹ̀ ni yóò lọ bá àbí bàbá?
Ọwọ́ bàbá ọmọ.
Ntí bàbá dẹ̀ máa sọ ni pé àwọn ti ní lọ́ọ̀yà.
Àwọn tí ní lọ́ọ̀yà tàwọn.
Ntí ìyàwó dẹ̀ máa sọ ni pé Irọ́, òun ọ̀wá justice.
Òun ní lọ́ọ̀yà tó. Bẹ́ẹ̀ni.
Ṣe ìyàwó sọ pé òun wá justice?
Òun náà tiẹ̀ ní lọ́ọ̀yà tiẹ̀.
Iná ni mo tiẹ̀ ń sọ. Ṣé bẹ́ẹ̀ tó bá tiẹ̀ ń jà?
Bẹ́ẹ̀ni, òun sì wá justice. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n lọ́ọ̀yà tiẹ̀ dàbí pé òun kàn kó guiding.
Guiding òun ní.
Bẹ́ẹ̀ bá ti wá bá òun.
So tẹ́ bá gbọ́ lọ́ọ̀yà, tẹ́ bá lọ́ba yóò ní.
Kí ló dé? Ṣé mo sọ fún yín pé mo wá justice ni?
Òun wá justice.
So lọ́ọ̀yà tí wọ́n dẹ̀ máa gbà fókù, dandan ni kó ní ìdáwọn èèyàn kan tó máa fún ní information.
Bẹ́ẹ̀ni.
Ó kù ta ló fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ibi tíyàwó bá ti ní àṣẹ mọ̀.
Ọlọ́run tiẹ̀ láfẹ̀yìntì, Ọlọ́run lolùdájọ́, Aláàjì.
Kíní yẹn ṣe jàre.
Ọlọ́run lolùdájọ́.
Kíní yẹn ṣe díẹ̀ jàre. Tó ẹja máa lọ lábala àkọ́kọ́ tó à ń padà bọ̀ o. A máa contact Àrífà pẹ̀lú àwọn nǹkan míì tí a tó fẹ́ sọ.
À ń padà bọ̀, Àrífà.
Ọ̀rọ̀ yẹn deep.
Ó deep.
Ìyókù tá a bá fẹ́ sọ, ẹja fi pamọ́ sí abala kejì Ẹ̀ láàrin bíi 45 minutes a máa padà sórí ètò.
Kejì.
À ń bọ̀ o.
Orin ń lọ.
A ní pẹ́ dé.
Orin ń lọ.
Orin ṣì ń tẹ̀ iwájú ẹ̀ dágbére ayé gbẹ̀gbẹ̀.
Aláàjì sì ní adágbére, adágbére.
Kádà,
A kí gbogbo ilé o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá o, yálà lórí Facebook ni, lórí TikTok ni, lórí rédíò ni, gbogbo ibi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé láǹkí wa pé lágbára Ọlọ́run ọba òkè, àní fojú sunkún ọmọ o.
Àmín o.
A sì ní mọ̀ sàárè ọmọ kó tó dìgbà tájọ máa pàdé ní abala kejì current affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Eré o látàpá bíi.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Tó bá di lábala kejì á pàdé. Ẹ kú kalẹ̀.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló.
Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tí.